Fi hàn gbangba wípé níbikíbi tí wọ́n bá wà lọ́hùn, ìyà Olúwa náà wà, tó ń sinmi, ìgbádùn ayérayé náà wà. Ó yẹ kí inú ẹ̀ máa dùn ní, yé sunkún mọ́.
My dear, bẹ́ẹ̀ ni. Àti pé àǹtí kejì, lóòótọ́ la fẹ́ wọn, àmọ́ Ọlọ́run ọba ó fẹ́ràn wọn jù wá lọ.
Bẹ́ẹ̀ ni.
Daddy, ẹ jẹ́ kí a tẹríba ká dákẹ́ ìṣẹ́jú kan bí a ṣe máa ń ṣe lọ́dọọdún tá a fi máa ń ṣe àpọ́nlé fún wọn.
Bẹ́ẹ̀ ni.
Kí wọ́n máa sùn láyà Olúwa Olùgbàlà títí tá a fi pàdé tí ìpínyà ní sí mọ́.
Àmín o.
Àmín.
Yeah. Ah, Kejì, ìwọ náà tún bá wọn lọ sọ́jà ni.
Bọ̀dá mi, ẹ̀yin náà mọ̀ pé mi ń ṣe ọmọdé mọ́. After all, mo iye tẹ́ ń wá ní tẹ́ ń wá náà tí ó dẹ̀ sí anybody àfọ Ọlọ́run. Ṣé final year ló ṣe yẹ kó owó dá yín dúró ni? Ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ ìgbín ni o. Ìgbín lọ ọjà, ó lọ ra nǹkan ọbẹ̀ lọ́jà. Ó délé tó ń sè. Nígbà tó sè tán bù sínú abọ́. Ó pe ara ẹ̀, ó ní ìgbín. Òun fúnra ẹ̀ tún dá ẹ̀ lóhùn, ó ní o. Ó ní oúnjẹ ti jiná, ó ní wá jẹun. Ó tún bá rí èèyàn pé òun náà á pe ara òun. Nígbà tá a bá rí èèyàn ràn wá lọ́wọ́, yẹ ká ràn wá lọ́wọ́. Ó dẹ̀ dá mi lójú pé tẹ bá gòkè àgbà nísìnyí, ẹ ràn mí náà lọ́wọ́. Ìrọ̀rùn igi, ó ní ìrọ̀rùn ẹyẹ.
Wo, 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 Kejì, lóòótọ́ ni pé ọ̀rọ̀ ọlọ́gbọ́n ló jáde látẹnu ẹ̀ wá. Àmọ́ ọ̀rọ̀ ẹ dàbí ọ̀rọ̀ alágbẹ̀dẹ tó ń kígbe ọwọ́ ń ro òun. Ṣé o mọ̀ pé bẹ́ẹ̀ ni pé ó ń fara ẹ̀ṣẹ̀ sí ni? Torí ayé a máa béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé kò gbọ́n tẹ́lẹ̀ ni? Ṣé kò yẹ kó mọ̀ pé à ń fọwọ́ ju ewìrì sókè ju sódò? Dandan ni kọ́wọ́ ro ni. Ìwọ tó mọ̀ pé agbẹ́rẹ́ ò gbé wàhálà tó dẹ̀ lọ tó lọ ń bá wọn lọ sójà tó ní káàkiri tó ń ṣe wàhálà. Ó mọ̀ pé ara ẹ̀ ló máa fàbọ̀ sí ni. Wàá kó wàhálà sọ́run àwa. Jọ o.
Ẹ my dear, ó tiẹ̀ parọ́. Ìgbà tá à lọ láàárọ̀, mo sọ fún wọn, mo ní kán dúró sílé nítorí health wọn, kán jẹ́ kémi àti Babátúndé nìkan lọ. Wọ́n yarí kanlẹ̀. Wọ́n ní àfi dandan dandan táwọn bá tẹ̀lé wa lọ. Ká ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé láburú kankan ṣẹlẹ̀. Nǹkan tó tiẹ̀ wá ṣẹlẹ̀ gangan ni pé owó ọ̀hún gan tún wá pé.
Ah.
Ọwọ́ ìyá Sàmọ́dé sálẹ̀ ni mo ti gba ₦2,000 kún pé kó tiẹ̀ ṣì máa lọ ná. Tó bá dẹ̀ tó máa fi di next week, nǹkan tá a bá pa, a máa fi ránṣẹ́ sí i. Àmọ́ wá gbọ́ o, o ò tún lè wọ aṣọ yìí lọ.
Kí ló dé?
O ò rí pé ó ti ṣáà ni.
Arábìnrin yìí.
Má mi lè rí lè ti ṣá.
Fi kíní lẹ́fẹ̀ẹ́ mi jáde kó ká kíní sínú báàgì ó ní mi lè wọ aṣọ wo ló ṣá. Aṣọ ilé ṣá. O àbúrò, ó ṣe pàtàkì o nítorí tí ẹ mo ṣe wálé sí o. Lẹ́yìn pé ọ̀rọ̀ owó sí mi o, má tún jẹ́ kí nǹkan kan ṣe ẹ́ o.
Ọlọ́run á jẹ́ kán gbọ́.
O máa ń pàgbà fún mi máa lọ tèmi jáde.
Agídí tẹ́yìn méjèèjì máa ń ṣe. Àlẹ́ yẹn ti ṣàkóyọ́lẹ̀, àwọn náà ní kán má lọ wọ́n yarí.
À ń try náà ní à ń gbìyànjú. Flexing gangan nìyẹn. Baby mi, ṣé o mọ bíbí ìṣá?
Àwọn wo làwọn?
Kòkòrò gbé nǹkan mi nù, àwọn ló ń jẹ́ bẹ́ẹ̀, TMM.
Ìyàwó TMM náà.
Wọ́n ní burúkú bó ṣe rí wọn yẹn. Tó bá ń gbọ́ fowó ṣeré, àwọn tó ń jẹ́ bẹ́ẹ̀ nìyẹn.
Ga ibo ló ti wá ń rówó wọn?
Má dẹ̀ ń tún ẹ̀, ṣé wọ́n lè wọ́n ní machine tó ń pọ̀ owó.
Ìyẹn tó ń pọ owó.
Má dẹ̀ ń tún ẹ̀.
Ó ga ọ.
Ṣé orí mọ́tò wọn dẹ̀ ni wọ́n ò nẹ́yọ̀ kan bó ṣe wà yẹn. Kàbá kàbí atóbi dọ́sìn méjì.
Ìyẹn nínú school yìí náà. Ọlọ́run máa ṣàánú wa nínú school yìí o.
Àmì wo a máa rí ọ̀rọ̀ school tẹ̀tọ́ aṣọ èmi bí mo ti jẹ́ gbé sọ̀rọ̀ school tẹ̀tọ́ tẹ̀ sí.
Ó ṣe ọ̀rẹ́ mi. Bóyá máa jẹ́ nìyẹn, a máa tẹ̀ sójú ẹ̀.
Ó yá, ẹ Ẹ yá fún mi.
Àṣìṣe ẹ ṣe àwọn ẹ lọ. Ẹ ọmọ ògbólé wà very very important.
Ẹ tí
Ògbólé wà very very important. Ẹ ká máa rí ẹ.
Praise the Lord. Hallelujah. Ẹ̀yin Olúwa lógo. A dúpẹ́ fún orin ẹ̀mí àti orin ọpẹ́ tí a fi yin Ọlọ́run lógo. Kí Ọlọ́run gba orin wa. Ní báyìí, kókó ọ̀rọ̀ tòní ó já lórí bíbọ̀wọ̀ fún àwọn òbí wa. Ẹnìkọ̀ọ̀kan nínú wa tó jókòó síbi, ipò wo ni a fi àwọn bàbá àti màmá wa sí ní ìgbésí ayé wa? Ṣé ká tó ṣe ohunkóhun, a máa ń béèrè lọ́wọ́ wọn pé ṣó tọ́ àbí ó yẹ, àbí pé tí wọ́n bá sọ fún wa pé báyìí ni ó ṣe yẹ kẹ́ ẹ rìn gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run onígbàgbọ́, ṣé a máa ń gbọ́rọ̀ sí wọn lẹ́nu àbí a kì í gbọ́rọ̀ sí wọn lẹ́nu? Màá fẹ́ ká ka àwọn verses kan nínú Bíbélì kí ó lè jẹ́ kí understanding wa kó yè koro sí. Màá fẹ́ kí ẹnìkan bá wa ka Proverbs, ìyẹn ìwé òwe, orí 6 ẹsẹ̀ 20.
Ọmọ mi, pa àṣẹ bàbá rẹ mọ́.
Pa àṣẹ bàbá rẹ mọ́.
Kí ìwọ kí ó má sì kọ òfin ìyá rẹ sílẹ̀.
Bó ṣe kọ sínú Bíbélì nìyẹn gangan. Gẹ́gẹ́ bí onígbàgbọ́, ohunkóhun tó bá wà nínú Bíbélì, ó ló yẹ ká máa fọkàn sí, ká máa meditate lórí ẹ̀ lọ́sàn-án, láàárọ̀, lóru, so that ìgbésí ayé wa á lè bọ́ sí ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run. Torí ó ṣe kókó pé àwọn òbí yín tó bí yín, wọ́n ti ní àwọn ìrírí ayé kan tó fi mọ̀ pé eléyìí ló dáa, eléyìí ni ò dáa. Ká tó máa lọ síwájú, ẹ jẹ́ ká tún ka ìwé òwe kan náà, orí 4 ẹsẹ̀ 1.
Ẹ̀yin ọmọ, ẹ gbọ́ ẹ̀kọ́ bàbá.
Ẹ gbọ́ ẹ̀kọ́ bàbá.
Kí ẹ sì fiyèsí àti mọ òye.
Àti mọ òye. Kẹ́ ẹ lè ní understanding tó yè kooro bí mo ṣe sọ tẹ́lẹ̀, òun náà kọ síbí. Tí bàbá bá ti kọ́ yín pé báyìí lọ́nà, báyìí lọ́nà, báyìí lọ́nà. Torí àwọn bàbá yín gan, àwọn gan wọ́n ti fi Bíbélì àti ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n ti fi ṣe oúnjẹ tó ń jẹ lójoojúmọ́. Torí náà gbogbo nǹkan tó bá sọ fún yín, tí ẹ bá ti lè ṣe nǹkan tí bàbá yín sọ, inú Ọlọ́run gan á dùn sí yín. Except of course tó bá jẹ́ pé nǹkan tí bàbá yín sọ pé kẹ́ ẹ ṣe, ó lòdì sí Bíbélì mímọ́. Ẹ wá jẹ́ kí bàbá yín mọ̀ pé nínú Bíbélì o, bẹ́ẹ̀ ṣe kọ́ àwa o, pé báyìí, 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 báyìí lọ́lọ́run sọ. Kì í wá ṣe pé àwọn bàbá wọn argue pé ẹ ti mọ̀ jù wọ́n lọ. Ṣó ti yé yín bẹ́ẹ̀? Ó ṣe kókó. Torí tó máa ń sọ pé ojú àgbà tó jìn sínú, kì í ṣe pé bóyá kòtò lásán ni, ìrírí ayé ni. Ìrírí ayé. Nítorí náà, kókó ọ̀rọ̀ mi lénìí ni pé kí a máa bọ̀wọ̀ fún àwọn bàbá wa àti ìyá wa. Ẹ ní sùúrù, mo ń bọ̀. Ṣé ẹ fẹ́ béèrè béèrè? Àsìkò ìbéèrè ń bọ̀, farabalẹ̀. Ọ̀rọ̀ tí mò ń sọ ni wípé ó ṣe kókó fún wa lọ́kùnrin lóbìnrin, àwa tá wà níléèwé yìí, pé understanding wa àti gbogbo ìṣesí wa ká lè máa jẹ́ ọmọ tó yàtọ̀, kán lè rí lára yín pé ògo Ọlọ́run wà lára yín. Ìyẹn lè kíní. Àwọn òbí yín tó bí yín, wọn ò lè fẹ́ yín fún nǹkan tí ò dáa. Ìfẹ́ tó ní sí yín, wọ́n ṣe ń sọ pé ẹ má ṣe eléyìí, ẹ má ṣe eléyìí, ẹ má ṣe eléyìí. Ẹ má wàá rò pé understanding ti tiyín torí ẹ ti lọ sílé ìwé. Ẹlòmíì lè wà tẹ́ pé bàbá ẹ̀ ò kàwé. Ṣùgbọ́n ìrírí ayé tí bàbá ti ní àti ìfẹ́ tó ní sí yín kò ní sọ pé kó ṣe nǹkan tí ò yẹ kó ṣe. Nítorí náà, gbogbo ìhùwàsí wa kí wọ́n máa rí wa ní ìrí onígbàgbọ́. Onígbàgbọ́ tó wà born again, spirit filled. At least wọ́n ṣàtọ̀ pé by thy fruits you shall know them.
We shall know them.
Tó bá ti ń rí yín bẹ́ẹ̀ ṣe ń ṣe nílé gan, àwọn òbí yín gan tí wọ́n ń ṣe onígbàgbọ́, through bẹ́ẹ̀ ṣe ń behave gan, àwọn náà á máa wò pé, "Ah, ah, ọmọ yìí bó ṣe ń ṣe yìí, káwọn náà máa ṣe bẹ́ẹ̀." Ààyè ò gbà wá púpọ̀ lénìí.
Ṣùgbọ́n àmọ́ bóyá àwọn brother wa ní àfikún sí ọ̀rọ̀ tí a sọ sílẹ̀.
Ní gbólóhùn kan ní tèmi, mo fẹ́ kí a wo nǹkan tí Dáfídì sọ. Ó ní ọ̀rọ̀ rẹ ni mo pamọ́ sí àyà mi kémi kó má bàa ṣẹ̀ sí ọ.
Bẹ́ẹ̀ni.
Gbogbo nǹkan tí brọ́dà wa ti bá wa sọ yìí, mo fẹ́ kí a fi ẹ̀mí ká máa fi bá lọ pẹ̀lú àdúrà àti àwọn nǹkan tí a ti kọ́ lónìí, ká pamọ́ sókàn àyà wa, ká lè mọ nǹkan tí a ń ṣe. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́.
Àmín orúkọ Jésù. Bóyá ìbéèrè yín.
Ẹ jọ̀ọ́ pásítọ̀, ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé ṣé ó possible ọjọ́ Sunday tá bá ti múra tán, tá sọ pé à ń lọ sí church, kí popsi or mumsy wa wá pè wá pé àwọn fẹ́ rán wa níṣẹ́? Ṣé a máa kọ́kọ́ lọ, a máa dá wọn lóhùn immediately tó bá rán wa níṣẹ́, àbí a máa ní pé kó ní sùúrù ká lọ church pé tá bá dé la ṣẹ̀ṣẹ̀ máa dá wọn lóhùn?
Ìbéèrè tí wọ́n béèrè ni pé tí ó bá ti tó àsìkò tó yẹ kí èèyàn lọ sí ilé ìjọsìn, kó jẹ́ pé ìgbà yẹn gangan ni àwọn òbí wa sọ pé bá mi ṣe lè, bá mi ṣe lè. Ẹ wò, Ọlọ́run ti sọ, bá ṣe sọ wà clear pé ká gbọ́rọ̀ sí àwọn òbí wa lẹ́nu. Ọlọ́run gan inú ẹ̀ ò ní dùn pé a kọ̀rọ̀ sí bàbá wa lẹ́nu nítorí pé a fẹ́ wá sí church. Kì í ṣe pé wọ́n ní kẹ́ má wá sí church rárá, kò bá mi sáré ṣe lè, àwa sáré lọ ṣe ní kíákíá. Tàbá dẹ̀ ti fún wọn, inú wọn gan á dùn àti sọ pé òkè ọmọ mi máa lọ, máa lọ church. Gẹ́gẹ́ bí ìgbà míì, ìgbà tí mo wà kékeré, bàbá mi á ní go well my son, torí mo ti ṣe nǹkan tí ó dùn wọ́n nú kí n tó máa lọ síbi tí mò ń lọ ni. So ní pàtó nǹkan tí mò ń sọ ni pé ó ṣe kókó ká gbọ́rọ̀ sí bàbá wa lẹ́nu. Àkọ́kọ́ lọ jẹ́ iṣẹ́ tí wọ́n rán wa ná, àwa ṣe ń kíákíá, ká má fi ẹ̀ ṣe excuse ní church pé apẹ́dé. Ọlọ́run gan understand. Brother wa.
Praise the Lord.
Hallelujah.
Ẹ jọ̀ọ́ pastor. Ẹ jọ̀ọ́, ìjọ lẹ́tọ̀ọ́ kíyàn máa lọ church bí kíyàn lọ kérúbù lẹ́nu, kíyàn lọ lẹ̀sẹ̀ lọ́la, kíyàn lọ sí annex, kíyàn máa pín church kiri, ká kàn máa lọ báyẹn, àbí kílẹ̀?
Praise the Lord.
Hallelujah.
My brother, ṣe rí question tí ẹ béèrè yẹn fúnra ara yín ẹ ti dáhùn rẹ̀. Yeah. Bó ṣe jẹ́ nìyẹn. Bíbélì sọ wípé kí a má ṣe kọ ìpéjọpọ̀ ara wa sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Now, kò sí nǹkan tí ó bá tí a bá ń lọ sí bóyá irú Christian Association of Nigeria sọ wọ́n fẹ́ ṣe program kan, ẹ lọ síbẹ̀. Church yín wọ́n invite yín lọ sí church mi, ẹ lè lọ síbẹ̀. Nǹkan tí kò dáa ni wípé ẹ lọ sí èsì lónìí, ẹ lò 3 months. After 3 months, ẹ gba sẹ̀lẹ̀ lọ. After 3 months níbẹ̀, RCCG lẹ́gbàá lọ àti other churches bẹ́ẹ̀. Ó yẹ ìyẹn gangan ni wọ́n ń pè ní àgbèrè ẹ̀sìn.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ni kò dáa. Bó ṣe jẹ́ nìyẹn.
Ní àfikún, ṣe rí ohun tí ó máa jẹ́ kí onígbàgbọ́ máa káàkiri ni pé kò tí ì mọ ẹ̀tọ́ ẹ̀ bí Bíbélì ṣe sọ pé ohunkóhun tó bá fẹ́. So tí a bá mọ ẹ̀tọ́ wa nínú Bíbélì, tí a bá ti lè di àtúnbí, tá a dẹ̀ gba Jésù gẹ́gẹ́ bí olùdáǹdè wa, nǹkan kíkan tá a bá béèrè lọ́wọ́ Ọlọ́run á ṣe fún wa níbikíbi tí a bá wà ní church tá a wà yẹn. Torí kò ṣeé ṣe kí a wà ní church ká má jẹ́ òǹṣiṣẹ́ ní church náà, torí tí ò bá ṣiṣẹ́ fún Ọlọ́run, òun ṣe onígbàgbọ́ tó yè kooro. So ibi tó bá ti ń ṣiṣẹ́, tó ti jẹ́ worker, ó máa ṣòro kó tó máa lọ sáwọn other church kó fẹ́ lọ di worker ń bẹ̀ mí, àbí tó bá pé o kàn ń ṣe, o kàn wá sí church wá warm bench ni. Nítorí náà ó ṣe kókó pé kí oníkálukú mọ ẹ̀tọ́ ẹ̀ níbikíbi tó bá wà, tó bá ti mọ̀ pé Ọlọ́run wà níbẹ̀, tó dẹ̀ wà convince nínú mind ẹ pé Ọlọ́run wà níbẹ̀, tó bá ti lọ síbẹ̀ Ọlọ́run á gbàdúrà ẹ̀. O ní ìdá tí máa rìn kiri.
Pastor. Bíbélì fi yé wa wípé ìgbàgbọ́ bàbá
Kò lè gbọ́mọ bẹ́ẹ̀.
àti pé pàápàá pásítọ̀, tí bàbá àti ọmọ tí wọ́n bá ń lọ church kan bíi kérúbù, tí ó wá tó gbà díẹ̀ tí bàbá wa fi church kérúbù eléyìí lẹ̀, tí ó wá sọ fún ọmọ náà wípé kí ọmọ náà kí ó má lọ sí church kérúbù ẹ̀ mọ́, ẹ jọ̀ọ́, ṣé ó lẹ́tọ̀ọ́ kí ọmọ ẹ̀ gbọ́ sí bàbá ẹ̀ lẹ́nu àbí kí ó má gbọ́ sí wọn lẹ́nu sà?
Ẹ ṣé gan. Ibikíbi tí bàbá bá ń lọ, ó dìgbà tí ọmọ bá dé ibì kan tó jẹ́ pé ó ti ní spiritual growth tó múnádóko kó tó lè sọ pé òun fẹ́ dá wà. Bàbá ló ti mọ nǹkan tó ń rí tó fi sọ pé òun fẹ́ kúrò ní church yẹn. Àsìkò tó dẹ̀ ń tọ́ ọmọ sọ́nà tí ò tí fi ọmọ lẹ̀, ó gbọ́dọ̀ máa carry ọmọ along. Nǹkan kíkan tó ọmọ bá rí ní church ẹ sọ pé òun ò lọ, tí bàbá ẹ sọ pé òun fẹ́ lọ, ó wà lára nǹkan tá à ń sọ náà pé kí wọ́n gbọ́rọ̀ sí bàbá lẹ́nu, torí bàbá ti rí ìrírí kan tí wọ́n ò tí ì rí. So ó ṣe kókó kí àwọn ọmọ wa gbọ́rọ̀ sí bàbá lẹ́nu nípa ẹ̀sìn tí wọ́n sìn, ìṣesí, ìhùwàsí, ìsọ̀rọ̀sí, kọ́lọ́n lè rí i pé èèyàn gidi ni, ọmọ gidi ni.
Tó bá ti ń gbàdúrà sọ́lọ́run, Ọlọ́run á dẹ̀ máa dá ẹ lóhùn. Kò jù bẹ́ẹ̀ lọ. Tí ó bá di ìjọ mi tá a bá ní chance báyìí, a máa àsìkò bẹ́ẹ̀ ni.
A máa àsìkò tó fún question lẹ́nu.
Ẹ ṣé gan sir.
Yeah.
Olúwa túbọ̀ máa ṣàgbára.
Àmín.
Ẹ jẹ́ kí a ṣàdúrà ká parí lecture ni. Yeah. Now, Father, we declare that we love you.
We declare an everlasting love for you.
In Jesus' name. Amen. Yeah. So, báwo ló ṣe máa jẹ́ ǹsìn? Because ọ̀yọ́ àbí?
Ẹ báwo wà ní ọ̀dọ̀ ń kú báyìí?
Ah, ọ̀dọ̀ uncle pè mí, wọ́n ní kí n má wá Friday mọ́. Yeah, wọ́n ní kí n jẹ́ kó di next week Tuesday.
Next week Tuesday, ó ti ń pẹ́ o. Exam wa mà ti dé. Ṣé máa lè meet up báyìí?
I meet up. Lágbára Ọlọ́run, èmi mọ̀ ká máa meet up. Cause nǹkan kan tí mo kàn notice ó ní wípé ó dà pé uncle ti ń change bákan. Ó dà pé uncle broke. Wọ́n broke díẹ̀, but wọn ò fẹ́ come out straight, wọn ò fẹ́ sọ fún mi bó ṣe ń lọ. So kí la fẹ́ ṣe? So mo ní hope náà ni pé Ọlọ́run á ṣe.
Wẹ́, nǹkan tèmi kàn ti ẹ̀rọ ni wípé ká máa gbàdúrà. Torí gbogbo nǹkan tó dára, ó ń fẹ́ àdúrà. Èyí tí ò dẹ̀ da náà, ó tún ń fàdúrà.
Yes.
Wẹ́,
Ẹ̀yin náà mọ̀ tẹ́lẹ̀ pé mi ò fàdúrà ṣeré.
ẹ má jà àfijáfara.
Àtọ̀ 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 lágbára Ọlọ́run.
Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ n tètè wá máa lọ.
No problem. All right.
Ó dàbọ̀.
I'll give you a call. All right. Ẹ take care. Ọlọ́run á wà pẹ̀lú yín o. All right.
So, tá ṣe máa wọ school nìyẹn. Oh my God, I'm so happy.
They lie. Ẹ̀hẹ́, mo ń gbọ́, mo ń gbọ́, mo ń gbọ́.
Oh,
Ó dà, ó dà, ó dà, ó dà, ó dà. Tí ẹ dà.
oh, lele ma.
Ó dà. Oh, I'm so happy. Eh? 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 Ẹ ń lọ sí university.
Yes, sir.
Admission letters.
Yeah.
Eh? Ẹ̀yin náà lọ sí university.
Bẹ́ẹ̀ni o.
Hey, congratulations! Congratulations! Say lie. I'm so happy. Ọlọ́run, mo dúpẹ́ tó jẹ́ kójú tì mí lórí ọ̀rọ̀ àwọn ọmọdé. Mi ò lè believe ẹ. Ah, ẹ ṣé, ẹ ṣé tí ẹ jẹ́ kójú tì mí. Ẹ ṣé wo lágbára Ọlọ́run pé tẹ́ ẹ lọ kà yìí. Ẹ fi ṣiṣẹ́ gidi ní tẹ́ bá jáde.
Àmín.
Lágbára Ọlọ́run, ẹ ní ṣọ́kú mọ́ mi lójú.
Àmín o.
Lágbára Ọlọ́run, ẹ jẹ́yàn ńlá lẹ́yìn ọ̀la. Lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Hey, Ọlọ́run, mo dúpẹ́. Ah, ọ̀gá Ọlọ́run ṣe.
Yes, jamba.
Java, Java.
Ẹ wo sister mi tí bá ti ń lọ sí school, ẹ wo, both two, I don't want it anymore.
Eh?
Yeah, mo need both five. Mo need laptop.
Eh? Eh?
Not gonna fetch HP laptop, I want Apple. Àti iPad.
Eh? Ó ti ẹ̀dá ìwé náà lọ kà á.
Ẹ wò mí náà jowú.
Ìwọ kí ni ìwọ náà fẹ́?
Mo jowú.
Eh.
Èmi ò tẹ́ rí nífẹ̀ẹ́ kan tó pọ̀ jù, mo kàn fẹ́. Tí máa ti ń lọ ẹ̀kọ́ bá mi gẹ́ ìgò fọ́ kí nǹkan máa fi ṣẹ̀ṣẹ̀ as a big boy.
Ẹ wù ẹwì tá a sọ dùn. Bẹ́ ṣe ń lọ yìí, ẹ má gbàgbé ọmọ ẹ̀ tẹ́ ń ṣe o. Ìwé tó sọ pé kẹ́ lọ kà ní kẹ́ lọ kà o. Àgàgà ìwọ yìí, kì í ṣe pé kò débẹ̀ kó lọ join cult o. Kò kí kò lérè kankan lórí. Àti pé ìwọ náà kì í ṣe pé kò débẹ̀ kó lọ máa join àwọn aristo tó ń ká aristos o. It's true náà, ṣe báwa náà ṣe ìwé rí àmọ́ bó ṣe ń ṣe ń bẹ̀. Ẹ̀yin ò ní darapọ̀ máwọn tó ń kó tó ń gbá àwọn ẹgbẹ́ bàbá wọn tó ń gbá àwọn ẹgbẹ́ bàbá wọn ni. Kó lọ́jọ́ ọmọ gidi ń bẹ̀ ni o. Ṣó gbọ́ mi, ẹ má lọ kẹ́gbẹ́kẹ́gbẹ́, ìjọ mo fọlọ́run bàbẹ̀ yín, ojú òní tì yín, ẹ má ẹ̀kọ́jú tì mí o. Ṣe gbọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Anyway, this calls for celebration.
Oh yeah, oh yeah.
So kí la máa ṣe, kí la máa mú? Ẹ jẹ́ ká mú wine. Ẹ ti dá wọn yú, ẹ ti dá wọn yú, ẹ jẹ́ ká mú wine.
Lọ́gbẹ́ lọ́gbẹ́ àwọn ìgbà òfin ìjọba ayé.
Ẹ jẹ́ ká mú wine.
Rájídé, èmi fi pé kò yẹ kẹ́ ẹ tí ì lọ lé gbogbo time.
Ó brother Dé, ọ̀rọ̀ yóò yé yín dáadáa ni. Ẹ mọ̀ pé oníkálukú bùkátà ta ni ó yàtọ̀ síra wọn.
Èmi ní family arúgbó ara máa fi kàwé. Mo níyàwó, mo lọ́mọ nílé. So lẹ́ẹ̀kọ̀ọ̀kan mo gbọ́dọ̀ máa yọjú sí wọn. Èmi ò lè ṣe pé kí wọ́n dúró sí school ká dúró títí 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 tí wọ́n á yọjú sílé. Ẹsẹ̀ àríwọ̀ tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àfi oore ọ̀fẹ́ Ọlọ́run nìkan ló lè yọ àbúrò mi nínú wàhálà tó wà. Àbúrò mi ó wà ní dùbúlẹ̀ àìsàn ni. So yẹn wọ́n dẹ̀ need presence mi nínú ilé yẹn báyìí. Èyí tó ṣe kókó ni pé àbúrò mi yẹn, àbúrò kan tí mo ní nìyẹn. Gbogbo àwọn ìyàwó àtàwọn tó wà nílé wọn ò lè ṣe gbogbo running bí mi ṣe máa ṣiṣẹ́. Ó ṣe kókó kí n lọ.
Ṣé rí Bro Jídé, ẹ jẹ́ ká fi gbogbo lé Ọlọ́run lọ́wọ́. Bẹ́ẹ̀ ṣe wà ní school, there is nothing wrong. Oore ọ̀fẹ́ Olúwa ó tó fún wa. The Bible says your grace is sufficient for me. Oyè yín tí èmi fi pé tẹ́ bá wà ní school, tá a bá ń fi àdúrà ràn wọ́n lọ́wọ́ nílé, ẹ̀jẹ̀ Jésù á cover wọn níbi tí wọ́n wà. Èmi fi pé bá ṣe wà yìí, ẹ ká face study wa. Ẹ mọ̀ bá ṣe ń pray táwọn èèyàn mọ̀ wá campus pé ẹ mọ̀ ká face studies wa by now. Bí wọ́n tẹ́ fẹ́ lọ ṣe lẹ́sìn, ẹ wọ lectures tẹ́ máa miss. Ẹ dẹ̀ mọ̀ àwọn lecturers wọ̀nyí now.
Ṣé gbogbo àwọn ọ̀rọ̀ lecturer yẹn, Ọlọ́run á kó sí wọn nú. Ìwọ gbọ́, ọlọ́rẹ̀ tó pèrìn lálẹ́ tó sọ pé àfẹ̀mọ́júmọ́ ló máa kún. Tọ́ ní kó dúró kílẹ̀ mọ́ tó sọ pé tèmi yé òun, tèmi yé mi. Torí bí mo ṣe wà ń bí ọkàn mi ò sí bí rárá. Ọkàn mi ò sí bí àwọn tó wà nílé gan. Ó gbọ́ kan mo sọ ni àbúrò kan tí mo ní nìyẹn. Ó wà nílé àìsàn.
Èmi fi ìwé ká fàdúrà ràn, I understand.
Ẹ ìṣòrí, heaven helps those who help themselves. Jẹ́ kí mi tiẹ̀ move nà, kó máa fàdúrà ràn mí lọ́wọ́.
It is well, Bájídé. Mo fọlọ́run sí iṣẹ́ tó ẹ ṣe kù. Ṣe tó. Okay, take care. Safe journey, eh? All right, all right. God bless you, bro.
Kọ́lé ní òun ni wọ́n pè ní ọgbọ́n, ọgbọ́n orí. Wọ́n ní ọjọ́ orí kọ́ lọ́gbọ́n orí, ìwọ̀n bàtà ẹsẹ̀ kan náà pè lágbà. Orágbàlagbà tó ń bọ̀ lọ́nà pé bàbá kẹ́ ẹ pẹ́, bàbá ẹ kọ́ mi lọ́gbọ́n, ǹjẹ́ o mọ̀ bóyá ó gọ̀dàgbà ni? Ṣàárẹ̀ ni tó lè sọ fún mi nǹkan tó ń pè ní ọgbọ́n? Ó yá, ìwọ gbìyànjú.
Ẹ̀yìn kò sí nǹkan méjì tó ń jẹ́ ọgbọ́n. Ọgbọ́n bí èèyàn tó bá ní ikò.
Ẹ jẹ́ kí lómi gbìyànjú, òun máa kọ́kọ́. Ọlọ́tún lè gbìyànjú. Wọ́n gbìyànjú jàre.
Ọlọ́gbọ́n lẹni tí ó ní òye tí ó sì ní àgbékalẹ̀ ọ̀rọ̀.
Ẹ̀dínláàbù, ẹ̀dínláàbù. Ẹ jẹ́ ká tún kọ́ lómi ó yá.
Ọgbọ́n ni ẹni tó ní ọgbọ́n tó sì tún ní ìmọ̀.
Ìwọ náà tún gbìyànjú. Ta ló tún lè gbìyànjú? Ó yá, ìwọ gbìyànjú.
Gẹ́gẹ́ bó ṣe yé mi o, ọgbọ́n ni àròjinlẹ̀ òye and ọlọ́gbọ́n ni ẹni tó ní àròjinlẹ̀ nínú òye ẹ̀. Irú wọn dẹ̀ rèé, a kì í bá wọn nídìí kí ló báyìí wá.
Ẹ jẹ́ ká fún látẹ̀wọ́. Ó tó gbìyànjú.
Sísà, ó túmọ̀ sí pé arábìnrin tó sọ̀rọ̀ ọlọ́gbọ́n ènìyàn.
Ìjọ náà ní ìdílé. Ṣé ti rí bó ti ga tó yìí? Ṣé ti rí pé kò ní làákàyè? Mo béèrè lọ́wọ́ ẹ̀ lẹ́ẹ̀kan pé kí ló jẹ́ ọgbọ́n orí, ó ní ikò.
Ayé òpó náà.
Nǹkan tá a wá ṣe ni pé a máa fi ṣe iṣẹ́ àmúrelé.
Wẹ́dà, kí ló pàpì Nigerian students?
Ẹ dúró bẹ́ẹ̀, ẹ dúró bẹ́ẹ̀. Yẹ́rọ pé kan lè máa wọnú kíláàsì mi ẹni ẹ wo táìmù tẹ ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ kíláàsì mi. Ń bo lẹ ti ń bọ̀?
Lecturer, ẹ ṣe máa ní ká gọpa wàhálà kì í ṣàbà sí.
Ó sú mi báyìí. Ẹ Máyọ̀wá, ọmọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹni tó bá béèrè ọ̀rọ̀ ló máa ń fẹ́ díẹ̀ gbọ́. Lecturer kan sọ wípé níbo lẹ ti ń bọ̀, á dẹ̀ máa jẹ́ kó yé wọn. Crack Máyọ̀wá aka too much money, à ń bọ̀ láti ilé ijó.
Kí ló wá kàn mí pẹ̀lú ijó? Ṣé àsìkò lecture ló jẹ́ kẹ́ máa lọ jó?
Yẹ ọmọ nǹkan tó ṣe lecturer, jẹ́ kó yé lecturer.
Ẹ lecturer, ẹ dàbí fẹ́ mọ bó ṣe lọ. Wàá mọ̀.
Jẹ́ kó yé.
Jẹ́ kó mọ̀.
Jẹ́ kó mọ̀. I see you. I see you.
Kí ló ṣe rí náà?
Mo gba dọ́là. Ẹ lecturer, ṣe go now.
Ọ̀rẹ́ mi eléyìí kéré.
Àṣefàájì àwọn àṣefàájì.
Wọ́n ti yá nìyẹn. Wọ́n ti lọ.
Ṣé àwọn ọ̀rẹ́ ẹ pé owó?
We want money.
We give you money.
Dollar.
We spend money more than your girlfriend.
Ọkọ làwọn tí ń fún ògùn ọlọ́wọ́ láti wá.
Ẹ
Jẹ́ ká pè kíláàsì. Kí ló ń pè ní owó?
Kí ló ń pè ní owó?
Dọ́là.
Ilẹ̀ bá ti ṣú máa gbókè sáyà máa tún wá ṣe bí ọba. Ìfọlákẹ́ gbèmí lókè, gbèmí lókè. Máa tún wá balẹ̀ balẹ̀ máa gbókè sáyà máa tún wá ṣe bí ọba. Kìkì tó kẹlọ̀ kẹlọ̀. Ìfọlákẹ́ gbèmí lókè, gbèmí lókè. Yetunde, Yetunde, o Yetunde mi dá o, Yetunde, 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 o Yetunde mi dá o, Yetunde. Nítorí tirẹ̀ ó kàn mí lọ́mọ o, Yetunde. Nítorí tirẹ̀ ó lè mú kíkọ́ o, Yetunde. Ọjọ́ lògbà lògbà délé bàbá rẹ̀ o, Yetunde. Ọjọ́ lògbà lògbà délé bàbá rẹ̀ o, Yetunde. Yetunde o, Yetunde. Yetunde o, ọ̀tá gbáko. Yetunde. Ọjọ́ máa lògbà lògbà délé bàbá rẹ̀ o, Yetunde.
Ó lè pariwo òṣìlẹ̀ mi lórí.
Máa lọ owó máa lọ.
Jáde.
Ẹbí kí ló tó fi tó máa lọ náà? Ó yá wèrè ni. Èmi antivirus ní pákó.
Màá fọ gbogbo ọgbà ẹ mú. Má yẹ múná létí ẹ o.
Ẹnu géètì sínú ọgbà, ó yá ìta, máa lé gbogbo yín léré ni iṣẹ́ yóò dé ibà yìí.
Gbogbo ọgbà làwa ń sọ.
Fọgbà mọ́ ọgbà ìwọ̀n mẹ́fọ́ọ̀nù.
Ẹ̀ ń wo bàbá yìí tó kúrú. Ìtẹ́ làwa ń sọ tẹ́lẹ̀, ìtẹ́ òkú ni. Òkú tó stubborn òun ló fún bàbá ń kó. Tó fi kúrú báyìí.
Ok, ó yá, ó ti dọ̀rọ̀ òkú sí. Òkú ló gba yín lójú tẹ́bí kúrú bí eléyìí. Tí máa ra yín kò lásọ, ẹ máa ẹ gbọ́nẹ̀ lọ ni, ẹ máa bẹ́ẹ̀ lọ ni.
Bàbá ẹ dúró náà, kí ló ń ṣe yín? Wọ́n ti gbọ̀rọ̀ lẹ́nu yín tẹ́ ló máa mú.
Ẹ dúró, ẹ máa wo farabalẹ̀. Ó yá Fọlá, fi wọ́n lẹ̀ tó kó yá já máa lọ.
Èmi pákó máa fọ gbogbo ẹ̀ mọ́ ọ̀rọ̀ yín bàbá o. Ẹ bá ṣe bí lè gbọ́ fún yín ní blow.
Fọkúlẹ̀
Ẹ máa ẹ wo ẹ jẹ́ sọ fún yín.
Wọn ò bá ládàá nù bàkó tó wọnú ọgbà kó tó máa ṣe játijàti tó ṣe nú ọgbà yìí. Àti fẹ́ fọ ọgbà yìí mú torí pé bàtó ṣe sẹ́mínà bàbá débẹ̀ pàtó lágbà wá, ó ní ẹ mú sí inú ọgbà, ẹ bá wà fọ ọmú tó ní ó wá sí ìwé pákó wo abẹ́ máa rìn pẹ̀lú gidi sí ni.
Ẹ ti ń lọ, ẹ ń lọ, ẹ rò pé kíní tẹ bá ń gbọ́ máa kó fún ẹ, èmi ò ní kó fún yín rárá. Tírélà tó kọlu mọ́tò ní á tẹ̀ bíi búrẹ́dì gbígbóná nínú ọgbà yìí. Ẹ rí bàbá, ẹ jẹ́ àlọ́, ẹ jẹ́ àlọ́.
Ebe ń ṣe ń dùn mí náà, ṣùgbọ́n olórí burúkú tún ráyọ̀ mo yín bá sọ̀rọ̀ báyìí, bẹ́ẹ̀ ló ń dùn mí lẹ̀, àbí èrè kankan ló sí.
Ṣé bó ṣe máa jẹ́ nìyẹn?
Ṣé bí ìwọ ṣe fẹ́ kó jẹ́ nìyẹn? Ó dẹ̀ ti jẹ́ bẹ́ẹ̀ sọ́lẹ̀ fún wọn lé táṣú, ó ti yí ẹ má máa mú nǹkan le. School yìí rọ̀, ó rọ̀ ju ká máa ṣe.
So you know sórí school tàwa ẹ pé kéèyàn máa ṣùmọ̀ tàkó máa ṣe tout kò pé ó yẹ.
Kí má bínú àbí? Kí má bínú àbí? Ilé náà. Èyí tí mo yà ń patí yẹn lélẹ̀.
Gbèsè káàrí.
Ẹ ó ti yẹ.
Bá farabalẹ̀, farabalẹ̀, kò sí wàhálà.
Farabalẹ̀, farabalẹ̀.
Mo ní kó farabalẹ̀ bàbá mi, kò sọ̀rọ̀ lórí.
Àwọn àlọ́ òsì lókè tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ilẹ̀ náà lọ wà.
Ó yá, iṣẹ́ lélẹ̀. Control C, kí náà ń porúkọ ẹ̀? Ó yá, má sọ pé o mọ̀ mí náà, password lọ́gbàá ayé mi nìkan náà nìyà.
Dúró ná, password àbí kí wọ́n ti ń pè ẹ́? Ṣé o tí tó mo ṣe jẹ́nu campus ni?
Ta ló bá sọ̀rọ̀? Mo gbé.
Wọ́n máa sọ ara rẹ̀ dájú kọ́ ọmọ yàn.
Kí náà ọ̀bọ̀ ẹ̀ máa ń ṣe bẹ́ẹ̀ nígbà wọn nìkan náà wà ní school. Wọn ò dẹ̀ ní wèrè, wọn ò lárò mọ́ látàwà òkè tó yẹ pé wèrè orí wa gbá pògùn àkí ń wà bọ́ ṣe ń wùwà ẹ̀.
Àfi sùúrù, òun ló jẹ́ kó máa disgrace ẹ̀yìn ọ̀kọ́là.
Gbọ́dọ̀ lórí burúkú nìyá ẹ̀.
Ó jọ bẹ́ẹ̀ kó lórí.
Ṣé torí mo manage báwọ̀ gan fúnra rẹ̀ ṣe?
Èmi àti ẹlọ́ọ̀ ti ń jà ní. Mi ìbu ẹ̀ nà, ṣé bóun náà ni mò ń bu, mò ń gbé ìjà ẹ nì.
O bùnmi ló sọpọ̀ kọlà, ṣé o rí pé ìlànà swag swag lélẹ̀, kì í ṣe pé mo kọlà wẹ̀rẹ̀kẹ́ mi nà. Ilé ìtọ́jú pé ṣe gbogbo ẹ̀rẹ̀kẹ́ ń ṣe ló kàn ha, tó bá fọwọ́ pamọ́ ṣe ló máa ha ẹ lọ́wọ́, ilé smooth ó rí àwọn tó ń òrùbó ń sọ̀rọ̀ ń parọ́ mẹ́ igbó àwọn kan, igbó aláya kìíní kan ṣóhun dé Ògùn State wọn bóyá igbó aláya ṣe wà ní ilé ìfò ńlá. Bàbá bá rìn báyìí, bàbá tún máa ṣe kí ni wọ́n máa fẹ́ rúgbọ̀n máa fẹ́.
Àwọn eléyìí, àwọn ẹ̀rí eléyìí, àwọn nífẹ̀ẹ́ rẹ ni.
Dúró wa, orí clean boy bẹ́lẹ̀ wo mí náà.
Ọ̀kọlà nínú campus yìí.
Ẹ kí ló ṣe?
Mo gbé.
Tó bá ń gbọ́ ọ̀kọ́là alálìgá, ọ̀kọ́là alálìgá, èmi rẹ̀ wò pé méjì àá gbé àwọn làlìgá wọn ò rí. Kí ni sí ọ lẹ́yìn kan ọba alẹ̀.
Ó mọ ọ ṣẹlẹ̀, orí clean boy don't ask her out, òun deny offer mi, kí ló dé? Má fi ṣe tìjà náà, o understand ni. Control C password láì login, bó ló ti fẹ́ rí control.
Owó àpàbàjẹ́.
In that case, màá ní láti rí SUG president. Bí Ọ̀kọlà ṣe lè pass JAMB, not Ọ̀kọlà lásán o, but being tout.
Ṣé o ti gbọ́ bóyá lọ?
Can you just imagine?
Hello. Àwọn olèlè.
Ológun gbàgbó.
Wo down. Ẹ kí ló popping, kí ló popping, kí ló sápì, kí ló happen bíbá?
Ṣé ẹ pera yín ni? Kí ló ṣe yín? Má tún rẹ́rìn.
Irọ́ parí rẹ̀ Sànúsí àti Súlọ̀, kí ló ń ṣe yín?
Angel, ṣé mo nǹkan tó ṣẹlẹ̀? Mo rí i pé bíbà tí fẹ́ máa rough. Ìwọ ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún mi tiẹ̀.
Kò yé mi báwọn olóòórùn yìí ò tán pera wọn ní password àti tout.
Kí ni ṣe ó lè sọ ara rẹ? Ṣé sáwẹ́rì ọ̀kọlà ṣé ọ̀kàwé ni? Ọláyà gbé kọ̀kàwé ni? Ọ̀dọ̀ lajúkọ̀ dá àyàn mọ̀.
But ẹ jẹ́ kí n help yín, ẹ jẹ́ kí n help yín.
Ó sì ń jarí.
Single C is not good. Mama fi ìlà búyàn.
Ebu ara ni mẹ́.
It's not good. Ebu ara ni kò dáa. Ẹ mo rí i pé wọ́n ètò gbọ́yàn lẹ́nu tí ẹ ọ̀rọ̀ dá ṣákáṣáká lẹ́nu ẹ̀. But let me tell you something. Sori pé bá ṣe wà yìí, we big boys, we no dey fa wàhálà, but tó bá fẹ́ wàhálà, a máa fún ẹ double, a máa fún ẹ ní bó bá ṣe fẹ́. You see wetin? Sori blow mi bó ṣe wà yìí, ó wicked gan. Ó ṣe pààyàn méjì ní last week.
Mo gbé.
Bọ́ọ̀ alẹ́ mọ́ wa ìkúùkù rẹ̀ owó mi kọ́ ń bàdàn. Ó ní ìdúró gbàtọ́ kí ní sí ọ.
Gbọ́.
Tó bá fuck up, máa jẹ́ kán treat fuck up ẹ. Ẹ bóyá kò yé tẹ́lẹ̀, máa jẹ́ kó yé ẹ sìn.
Wọ́n máa fi halẹ̀ mọ́ wa.
Ẹ listen, listen, listen. Tí àwa àbọ̀dá ẹ̀ bá ń sọ̀rọ̀, má máa sọ̀rọ̀, ṣé you understand? Ó yẹ sí, mo rí pé kò yẹ, but màá ṣe short introduction. Èmi náà ń pè ní Crack, aka American Lollipop. Ẹ listen, listen, ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀? We will be very good bad boy.
Ọ̀fà bọ́dà, ẹ ti lọ sí lásìrí àbí?
Kí náà ṣe ń bẹ̀?
Ẹ ti gbọ́ nípa kò gbá gidi. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò gbá.
Kò gba gidi.
Orúkọ ìyá aláya yín ni kò gba gidi.
Ẹ ṣé o ṣe kìíní kí ló sọ? Ṣé o sí èrè? Ah, listen brother, ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀? See, we be big boys, so àwa ò kì í yin báńgá o. Tó bá bọ́ gbòòlà, wọ́n máa talk ẹ̀ ni. So respect yourself.
Lọ́jọ́ halẹ̀ mọ́.
Ó dẹ̀ ṣe máa jẹ́ nìyẹn.
Kò jọ́.
Kò chọ́, kò chọ́, yeah, that's kò chọ́, kò chọ́. Fóònù mi gan ti ń rìn.
All right.
Oh, you ladies, ẹ má jẹ́ kó máa fi ń jókòó kiri náà, ẹ jẹ́ ká lọ já sóńtò.
Ẹ máa kó wàhálà yín lọ bẹ́ẹ̀ lọ ẹ o. Bàbá wo farabalẹ̀ intro lélẹ̀ tàbá máa dálẹ̀ wọ́n ní wò tán. Wo ìyá yín bẹ́ẹ̀ lọ ẹ máa lọ intro ni ẹ ní wò tán ṣé ti gbọ́ àwọn ló dára lọ bàbá mi. Ẹ wo kò ní tí ìyẹn yín lè sẹ̀ àbátọ̀ kátọ̀ sí Ọlọ́run lóye kò lè yọ ọmọ léèké ń bà padà yé yín. Ọ̀ ń bà yé yín lulẹ̀ ìwé yìí.
Everybody, how you doing, guys? Biggest boy in the building. I feel you all, man. I can see, man, you guys are feeling cool.
Yeah.
No people. Okay. But see, everybody enjoy ara yín ṣá. Cause this is the big boy club, kò ṣe àwọn any person ló máa wá bíbá ẹ̀.
Yeah, bó ṣe ń lọ nìyẹn.
So, kò tí lè máa ṣẹlẹ̀ lálẹ́ yìí, you guys, ẹ máa inú yín máa dùn gan, ẹ máa be happy gan, cause you have a lot of artists in the building.
Yes.
You understand? Ṣé campus yìí, this is not the first time that máa ṣe club bíbá ẹ̀, but alẹ́ máa yàtọ̀, cause ó máa nẹ́gbà.
Exactly.
Ó máa bad gan, cause I have a big people for you, a big boys, a big guys, all the best guy, all those guys tó mad, tó hot in the yeah.
Ah, so máa fún ọ ní something bó ṣe ń lọ.
DJ, are you ready, man?
Eh?
Are you with me? Jọ, kò bá mi jẹ́ ọkọ̀ gbọ́ṣẹ́ o. Dápadà, jọ o.
Yeah.
This is a big boy club, ó ti yé yín gẹ́gẹ́ bí ṣe sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, everybody máa be happy gan, ó ti yé yín. But jẹ́ kí n pe àwọn guys yìí síta, cause wọ́n gan on the wait láti perform lórí stage yìí lálẹ́ yìí.
Yeah.
Cause wọ́n wá nǹkan báyìí, kọ́ rí ẹ̀yin big boys ní campus báyìí, ó ti yé yín. Ọ̀rẹ́ mi,
Ẹ jẹ́ kán rí gbọ́ ọ̀jọ̀ ju wọn síta kán rí nǹkan bó ṣe ń lọ náà.
kọ́ ló gbọ́ àbí?
Ẹ jẹ́ kán rí gbọ́.
Àbí kí n tọ́jú ẹ̀ ni? Ṣé kí n tọ́jú ẹ̀ àbí kọ́ ló gbọ́?
Kò sí wàhálà, jẹ́ kán rí gbọ́ náà.
Ok, no p, tó bá sì ní kọ́ rí gbọ́. Kò sí wèrè, tó bá sì ní kọ́ rí gbọ́. Ẹ́ ṣé kí n tún sọ àbí kí n tún sọ?
Jẹ́ kán máa rí gbọ́ náà.
Ṣé kí n tún sọ àbí kí n tún sọ?
Jẹ́ kán máa rí gbọ́ náà. Ẹ yeah.
Kọ́ rí gbọ́ àbí? Are you guys ready to rí gbọ́? Ẹ jọ̀ọ́, ṣé ready láti rí gbọ́?
Yeah, God, man.
Are you guys ready?
Yes.
Okay, no problem now. Àwọn tó ti mọ̀ tẹ́lẹ̀ náà ni, but tó ń jẹ́ tẹ́lẹ̀ ní ọ̀bá kún ẹ̀ backward
Ìyẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn. But this level don change. Eh?
tẹ̀mọ̀ sí iPods.
Yeah.
But nísìnyí
Bye bye nsìn, level ti change.
recently forward by
Level ti change.
tẹ̀lé sí ti kọrin pé level don change now, you know if you call me again, I'm 10 over 10. Level ti change, yeah now. iBlaze, please come on stage, please.
Yeah.
Thank you very much, my guy. Thank you, bro.
So.
Okay.
Yeah.
Gbogbo okay. Simple. Sample. Alright.
Na so. Oya.
Kò ní kò tí bẹ̀rẹ̀.
Oya, oya.
Okay. Remix. Oya. Pẹ̀lú tí ìṣẹ̀lẹ̀, wọ́n sọ fún ẹnu òbí láì. Má sọ wo wa. 'Cause we dey pop champagne, guys dey so, shorty dey go down low. Ó bá ní ìṣòro kó má dín, ó ti
ṣẹlẹ̀, sọ fún ẹ no be lie.
But má sọ wo wa. 'Cause we dey pop champagne, guys dey so, shorty dey go down low. Ó bá ní ìṣòro kó má dín.
Oya, mi ò gbọ́.
Pẹ̀lú tí ìṣẹ̀lẹ̀, wọ́n sọ fún ẹ no be lie.
Yes o.
Má sọ wo wa. 'Cause we dey pop champagne, guys dey so, shorty dey go down low. Ó bá ní ìṣòro kó má dín, ó ti ṣẹlẹ̀, wọ́n sọ fún ẹ no be lie. Má sọ fún wa. 'Cause we dey pop champagne, guys dey so, shorty dey go down low. Ó bá ní ìṣòro kó má dín, ojú mi rí màá sọ.
Kàbìtì kábìtì lọ̀rọ̀ aráyé.
If you get money, dem go talk.
Kàbìtì kábìtì.
TMM, if you no get, dem go still yarn. Kàbìtì kábìtì lọ̀rọ̀ aráyé. Make una no dey confused. No be news, I pay my dues. Ohun ojú mi rí màá sọ o, kàbìtì kábìtì lọ̀rọ̀. Ọmọ kí ló sọ, kí ló sọ o, kàbìtì lọ. Bóyá bóyá o, ìgbà tá a kéré, wọn ò la kéré. Wọ́n fojú ṣẹ wọ̀ bọ́. Ìgbà tá a kéré, wọn ò la kéré. Wọ́n fojú ṣẹ wọ̀ bọ́. Àwa dé, wọn la dé. Torí adé orí tadé, let them say what they wanna say. It doesn't matter what they say, 'cause shit happens na my time. Tipẹ́tipẹ́ ló ti sọ fún ọ, Mario na our time. Jọ ṣá máa sọ fún ọ bí ṣe sọ fún ẹ. Ọmọ gbọ́ pẹ̀lú tó ń dún, gbọ́ pẹ̀lú tó ń dún o, gbọ́ pẹ̀lú tó ń dún, gbọ́ pẹ̀lú tó ń dún o, kò jọ tí ẹjọ́ tẹ́nìkan. Ooo ẹjú ní màá sọ, kàbìtì kábìtì lọ rárá yé. If you get money, dem go talk.
Oya
Yeah, if you no get, dem go still yarn. Kàbìtì kábìtì lọ rárá yé. Make una no dey confused. No be news I pay my dues. Owó ojú mi rí màá sọ o, kàbìtì kábìtì lọ. Tẹ̀wó kí ló sọ, kí ló sọ? DJ wíò wíò DJ wíò DJ. Ókè gbogbo ẹgbẹ́ wa tún ṣe báyìí. Túbọ̀ alọ́ mẹ́rin sí pọ́ mọ́ mòwe. Ìgò wáyú mo bá kádì mọ́ ròzé. Orin wáìdì mo máa tó west mọ́ pọ̀njẹ́. Ìgò ọmọ tó bá máa lo mọ́ mọ́ èso spade. Ìgò balẹ̀ ṣáàkì díje. Okay, let's play. Hey, let's go to the center. Oh, alọ́ mẹ́nẹ sí bọ́mọ̀ mọ̀ rẹ̀. Ìgò wáyé kùmà kádì mọ̀ rẹ̀ gorí wáyé kùmà tó west mọ̀ pọ̀nṣẹ́. Ìgò wáyé tó bá máa lo mọ̀ wọ́n èso spade. Ìgò balẹ̀ ṣáàkì. Yeah. Let's celebrate. Where my party, where my shorty. Let's jubilate. If it's your birthday, you must be happy. It's a wedding day, no more delay. Ọmọ, don't tell your daddy, don't tell your mommy. Dem fit talk say you too small and too young to fall in. Just own your feelings, don't show your feelings. Now you know how you dey feel, forget their On a very good day, they no wan make you come 'cause they wanna be there. And every Friday, they no know say you and your friends used to fall in love. So you
Bẹ̀rẹ̀ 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 fún bẹ́ẹ̀.
Okay, what's up with you guys? It's not up tonight. I'm waiting for you, with you falling tonight. Hello, my baby, are you ready to ride? I'm ready to bloom, 'cause the moon is to rise. Baby, no more some guys, let's talk the yard. Don't tell me, don't for me, I'm on the party hard. Sip some champagne, pop some champagne, sip some champagne, break it up. Sip some champagne, break it up. Sip some champagne, pop some champagne, sip some champagne, break it up. Sip some
Tọ́pì, ṣé o ti gbọ́ pé mi ò gbádùn ẹ̀ rí?
Mọ̀ mẹ́, Jimmy, gbàgbé bó ṣe ṣẹlẹ̀ o. Ilé owó leléyìí o.
Ó gara wọn. Tó mọ̀ tó mọ̀ tó mọ̀ tó mọ̀. Ṣé àìfẹ́ gan fẹ́ ó fẹ́ yọ nídìí mi lórí ọ̀rọ̀? Ó gara o, ó ga. O ti gbọ́ pa ti débi. Àwọn ọmọ ti gbọ́.
Pàdí mi, orí ẹ wà ń bẹ́ o. Ọ̀rọ̀ ẹ ló ń sọ lọ́wọ́. Ó yẹ sọpọ́ lọ́hùn, ṣáṣá gbìyànjú ṣá.
Ó lẹ́nu ìlú tí ẹ pọ̀, ó pọ̀ jù. Ṣé òun yẹn pọ̀ jù àlàyé? Àbúrò kan làwọn là ń kàtà kàtán yìí.
Confirm, confirm, confirm.
Mo jẹ́ ọmọ ní ẹ̀. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni pé níbo làwọn guys yẹn ti wá? Níbo náà ń gbé?
Guys yẹn mad. Ọlọ́run. Lẹ́yìn kan máa ṣe Fèmí, tí bá ti ń pè yín, kẹ́ máa wọlé.
Àti pé wọ́n náwó bí ẹni tó ń tẹ́wó ni.
Ọ̀hún ṣe fowó ṣeré, too much money, TMM.
TMM, too much
money. Tọ́bì, too much money.
Gbàgbé o, bó tó mọ nǹkan tó ṣẹlẹ̀, báwo ló ṣe lè bá mi get nọ́mbà wọn, pin wọn? Mo fẹ́ máa ping wọn.
Tó bá tún wá píǹgì wọn tó wá ṣe kí ni wàá tún wá.
Ó kéré gan, so easy láti ping.
Má ṣì fún wa. Àwọn bọ́ìsì yẹn pọ̀.
Ẹ má wọrí, ẹ kéré. Tí n bá ti ń pè yín, tẹ bá ti ń wọlé, ẹ bá ti ń ṣeré fáwa, ẹ má jẹ́ kí fọkàn kékeré wà o. Tó bá yín ṣẹlẹ̀, ó ti yé yín.
Yẹn pọ̀ jù. Ṣé àtẹ̀mí ó ti dànù àlàyé. Màá tún máa fún ẹ lówó ń bí, màá tún máa fún ẹ lọ.
Kí ló dé tó jẹ́ pé ọ̀rọ̀ tiẹ̀ ò ju owó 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 ṣáà? Ó ṣe jówó ṣáà ni wọ́n máa wá gbà. Dúró, ṣé ìwé ló lọ́ ń kà ní àbò owó? Kò yé mi mọ́ náà. Ó dẹ̀ pé owó ló lọ́ ń kà school tó wà yẹn o. It's true because every time owó owó, kí ló ń fowó ṣe gan? Ẹ́ dúró, àbúrò ẹ̀ kọ́ lọ.
Ṣadé lè bí báyìí àǹtí mi. Ṣadé is okay, she's living large in school. Ṣadé wà alright, moreover obìnrin Ṣadé ẹlẹ́bí Ṣadé wè mí náà, àwọn ẹ fún mi lówó.
Ó lọ wo kó béèrè pé kó tiẹ̀ yọjú sí pé Ṣadé o, ṣé ò ní ìdí kankan ni o? Ṣé ó yẹ kí bẹ́ẹ̀ gbà nǹkan bọ́lé? Òun sọ pé ó live large in school. Ẹ́ ah, mo rí i pé ó ti wá tásìkò fún mi láti yọjú sí ní school. Ó tọ́ ni, ó ló ń live large in school. Èmi ò like irú life tó ń sọ pé ó live yìí. Ah, mo láti wá wò yín ní school. Ah, kẹ́ tó di nǹkan míì mọ́ mi lọ́wọ́.
Wọ́n àǹtí tí má padà dé school ṣá máa bí ẹ fún mi lówó kémi máa lọ.
Ó dáa, mo ti gbọ́. Tó bá di lọ́la, màá send owó s'account.
Ah, àǹtí mi ò fẹ́ wo ọ̀la àkáǹtì yẹn o. Ẹ má sọ̀rọ̀ báǹkì fún mi. Mi ní rálá àbí kí n lọ sí báǹkì tó lè owó yẹn gbà. Èmi dẹ̀ mi ò lè miss lecture home mọ́. Ẹ fún mi lówó yẹn, ẹ fún mi lówó kí n máa lọ.
Mo ní màá send ẹ̀ s'account kó máa lọ, àbí báwo ni mo tún ṣe fẹ́ sọ ọ́? Bí ṣe máa tí bá rówó ni màá send ẹ̀ s'account, kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí. Final.
Ooo, ah.
Ṣé ò ní dúró jẹun ni?
Mi jẹ́ ọkọ ẹsẹ̀ lówó yẹn kí n rà lọ.
Láti Campus Fellowship láti wá.
Go on, go on.
À ń kéde ìyìn rere Kristi fún àwọn ènìyàn.
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí a dẹ̀ ṣe rí yín pé ẹ̀yin náà ọmọ school wa ń bí lẹ́yìn náà, a wò pé kí a fi oúnjẹ mi bọ́ yín kí ìlọsíwájú lè bá ìgbésí ayé yín.
You talk now, you never talk.
Ah, ẹ ṣé gan. Thank you so much pé ẹ tiẹ̀ fún wa ní audience àti àyè láti bá yín sọ̀rọ̀. Ẹ ṣé, àdúpẹ́. Náà ẹ jọ̀ọ́, jẹ́ ká ṣí Bible wa sí John 3:16.
Ẹ fi John John tó ń pè yẹn, fi yẹn sílẹ̀ náà. Bóyá kò yé yín, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, máa jẹ́ kó yé yín sìn. Discovery Fund ni àwa máa ń discover nǹkan téèyàn bá ní fún yàn ní. Bóyá kò yé yín, sórí wọ̀ bó ṣe fine, wòwọ́ náà bó ṣe fine, ìwọ́n tiẹ̀ sórí gbogbo.
Yeah.
Mercy Johnson yẹn ó fi ṣe nǹkan kan, ó kàn ń gbé Bible káàkiri. I mean, it's so stupid of you.
And even wọn understand. Ṣé àwọn tó máa ń ka Bible yìí, ó máa ń dùn mí pé wọn kì í máa understand Bible dáadáa.
Ìmọ̀.
Even Bible gan tẹ́ gbé dání, ó sọ, ó ní ìjọba ọ̀run kù dẹ̀dẹ̀, aráyé ẹ yí padà, onídàájọ́ ayé ń bọ̀ tí yóò béèrè lọ́wọ́ rẹ, báwo ló ṣe lò ó ohun tí a fún.
Ẹ sì bóyá orin tó ń kọ yẹn ò yé yín, máa jẹ́ kó yé yín sìn. Ìwọ wo bó ṣe fine, and now Mercy Johnson yẹn, kí ni nǹkan tó fi ń ṣe?
Look at fine boy. Kéèyàn fine bí eléyìí kó a máa gbé Bible káàkiri. Ó dàbí pé ẹ lówó lọ́wọ́ ni problem yìí, àwa ní dọ́là.
Ẹ sì tí o bá ní owó, you are just a disgrace to your religion. Ẹ ìwọ́n tiẹ̀ ni mo bá nọ̀rọ̀ sórí bó ṣe ga, ó hitch dáadáa, ó dẹ̀ wá òkè ọ̀pá mọ́sí ẹ̀. I mean, ọ̀pá mọ́sí ẹ̀, báwo ló ṣe ṣe?
Báwo ló ṣe lò ó?
Ẹ wo, ẹ wo, ẹ wo, ṣe ní gbogbo ọ̀rọ̀ owó àti afẹ́ ayé yẹn, asán lórí asán ni, vanity upon vanity ni.
It's like money problem. Yeah. Ẹ bóyá kò yé yín, àwọn fẹ́ lọ ṣe fàájì ni. Àwọn tí wàá dúró dè wá.
Nǹkan tó ń sọ fún yín, àwa fẹ́ lọ hook up pẹ̀lú àwọn boys wa 1759.
I mean, àwọn big boy kò ń ṣe àwọn big boys ni, kò ń ṣe àwọn.
Tó wà lọ́wọ́ wọn bíi tiwa.
Wọ́n wà òkè dáadáa.
My brothers, ẹ má yẹ ká ṣẹ̀ sí ẹ̀mí mímọ́. Ẹ jọ̀ọ́, mi ì bá kọ̀rọ̀ yín kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́ nǹkan tá a fẹ́ sọ, àbí?
Flat lẹ́ ń gbé mi sódà tá a lè padà wá yá.
Ó fẹ́ wá rọ̀ pa pẹ̀lẹ́ mi. Flat 20 orí mi ni nonentity.
Kò yé wọn ni, kò yé wọn. Àwa náà ti wà nínú ayé bẹ́ẹ̀ rí, kò yé wọn.
Ọlọ́run kó bá wa kó sínú
Àbí a tún máa try àti padà wá. Of course, a padà wá náà.
Ọ̀rẹ́ mi, ó yá.
Ọmọ nǹkan tó máa ṣẹlẹ̀ ń sìn.
Kí ló máa ṣẹlẹ̀?
Sórí àwa nìkan kọ́ la máa mọ bó ṣe ń lọ. Ká bọ́ sí gbòòrò ń sìn, ká lọ paint green,
white, green. Ọ̀rẹ́ mi, ayé wọn ti bàjẹ́ ìgboro.
Ó yá, fún mi lọ. Fún mi lọ.
Ibo ni pàdé wíwí ìdájọ́ sí wíwá?
Ọwọ́ mi dà.
Mi ò jẹ́ lówó náà.
Mi jẹ́ lówó kọ̀.
Mi ò jẹ́ lówó náà.
Ó jẹ́ lówó.
Àpẹẹrẹ tá a rí wọn dà. Bẹ́ẹ̀ mo sọ fún yín, tẹ́ ẹ bá ṣọ́ra, gbígbẹ̀yìn ayé yín yóò ṣe rí ńlẹ̀ rí hùn.
Ẹ bàbá, ẹ ti ń fagùn jù. Ṣé bí wọ́n máa ń sọ wípé wọn kì í máa ń gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀ ni? Ilé ìtẹ́sán yẹn ti pọ̀ jù.
Àwọn tó sọ bẹ́ẹ̀ fún wa ò lájá ni, wọn ò ládélẹ̀ kedere fún ọ, wọn ì gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀. Bí bí bá ṣẹlẹ̀, abọ́ rẹ̀ gbọ́dọ̀ sọ kí bí bàbá ṣẹlẹ̀ lórí awọ ọmọ awo ni.
Bàbá, ṣe rí kí ọlọ́dẹ tó sọ ọmọ ẹ̀ ní Ògúngbèmí, á jẹ́ pé ó ti fi ṣe ẹran ṣíṣe, ó ti fi dá nǹkan ṣe ni o.
Ọ̀kàrẹ̀, nítorí ojú tèmi fi rí kọ́lẹ̀ yìí fi ń wò.
Ẹ kó tó lè di pé ẹ̀ ń sọ fún wa pé ẹ bó ṣe máa rí nìyẹn, á jẹ́ pé ó yé yín dáadáa.
Wo ntẹ́ ẹ̀sẹ̀ ni wípé ẹ lọ rèé ṣètùtù ọ̀run. Bẹ́ẹ̀ bá ṣètùtù ọ̀run, ẹ̀yin náà ẹ wò ó, ẹ̀yin ẹ̀kọ́ mú ẹ̀kọ́ ń ná bó ti wù yín yàlà yòlò yàlà yòlò. Ẹ ṣètùtù ọ̀run, ẹ bìkítà kankan. Tẹ́ ẹ bá ṣètùtù ọ̀run, wàhálà ńlá ni o. Àmọ́ tẹ́ ẹ bá ti ṣètùtù ọ̀run, ibi yẹ lórí yín.
Sígùsì! Ẹ wo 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 wo! Sígùsì! Ẹ̀yin! Ẹ máa kú! Ẹ máa ẹ̀yin!
Kí ló ń ṣe ẹ? Báwo ló ṣe ń sá bẹ́ẹ̀? Nǹkan ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, ó dẹ̀ ń kúrò mẹ́, òun sá. Kí ni gbogbo eléyìí ń sìn?
Bàbá àánú gbádùn ẹ̀ pàrọ̀ àtọ̀ ọlọ́mi láì gbọ́ iṣẹ́ bẹ́ẹ̀ nà. Nígbà tá a dé nu campus, olóyìnbó ẹni à òyìnbó ẹni à ó sọ bọ́dí báńgà.
Àwọn mẹ́ta ló ti kún bẹ́ẹ̀ nà àti wàá lọ sí àǹtà straight àwọn ọmọ ẹ̀ lásán lọ yìnbọn pa wọ́n. Ẹ́.
Ó wọ́n ń ṣẹlẹ̀ ní pé ó dà pé àwọn yẹn important sí ẹ. Ó ti gbọ́, ṣó fẹ́ gbọ́? Àmẹ́ta tí mo pa ní campus yẹn, ó yà sacrifice ni fọmọ tí mo pa sísí mi ni mo pa. Kí ló ń ṣe ẹ? Mo love ọmọ yẹn náà.
Ok, dúró ná. Àwọn tó wá pa ẹ̀ sìn, kí ló fẹ́ máa sọ lẹ́sìn? Ọmọ káwọn ìyàwó máa sunkún lé nìyà. I no like am at all. Ọlọ́run.
Mọ̀ ń ṣẹlẹ̀, mi ò mọ̀ ń pa yẹn. Ó ti ṣẹlẹ̀, ó ti happen. Sórí a ní láti ṣe kí ni ká dí ìṣẹ̀. Ṣó ti gbọ́? Ó ti happen, kò sí nǹkan tá a lè ṣe mọ́. Ṣó ti fẹ́ gbọ́? Ó yá, ìlú òkè eré mo ń lọ nìyẹn. Eléyìí tó ń ṣe kí òkè tó bá ti mú ìyá ẹ̀ náà yù, ìwọ nìkan ni. Mo lọ nìyẹn, kí o fẹ́ gbogbo wàhálà yẹn nà.
Ẹ ó ti dàbí èèyàn àbí? Ó dá ògùn ẹlẹ́tọ̀ọ́sọ̀, ń lọ, ó ń lọ àbí? Kò sí wàhálà, ìyálà ìyá ẹ̀ ló máa sunkún jù ní gbogbo ìtọ́jú àlẹ́ yẹn.
Dọ̀la ọmọ yìí ò lè jí padà. Má fi ronú ṣe rẹ léṣe, mo bẹ̀ ẹ́ torí Ọlọ́run. Ẹ́n, ó ti tó o. Látijọ́ tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, mi rò pé ó jẹun rárá rárá. Jọ torí Ọlọ́run.
Kò tiẹ̀ fún mi lára rárá. Kò fún mi lára rárá. Kò sọ fún mi pé ó máa kú.
Kò mọ̀ pé ó máa kú náà. Ẹ́n, àdúrà tá a máa gbà ní kọ́lọ́ ń jọ kó bá wa dẹ́ ẹyọkan tó kù sí nǹkan kan ò ní ṣe ẹyọkan, ó máa dirún, ó máa digba fún ẹ lágbára Ọlọ́run.
Tó kẹyọ kọ́.
Gbogbo ẹkún tó ń sun yóò máa ń dá àárẹ̀ síyàn lára ni o. Lọ gbé kúrò lọ́kàn jọ torí Ọlọ́run. Ẹ́n, mò ń bẹ̀ ẹ́ jọ torí Ọlọ́run. Lọ gbé kúrò lọ́kàn.
Sista, àfi kẹ́ ẹ ní sùúrù gẹ́gẹ́ bí àǹtí ṣe sọ yẹn, torí tá a bá ní káwò bẹ́yìn ṣe ń sunkún yìí, káwa tó kù náà bẹ̀rẹ̀ sí ni máa da ẹkún jọ, àfàìmọ̀ ká má sọ bí di odò. Àmọ́ fún ìdí èyí, ẹ jẹ́ ká fi gbogbo lẹ̀ fọ́lọ́run. Túndé, jẹ́ ká gbàgbé gbogbo nǹkan tó lọ tí lọ, àmọ́ nǹkan tó Ọlọ́run fi ṣe.
Jẹ́ ká fi sílẹ̀ fọlọ́run. Ó yọ Ọlọ́run bó ṣe ṣẹlẹ̀ o. Kò wọ́ ọmọ yẹn gan kó kú. Ó máa mọ̀ pé ó máa ṣẹlẹ̀ sí òun, ta ló mọ̀ pé òun fẹ́ kú?
Ohun tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, mi ò ní fẹ́ ká rò rárá rárá rárá. Ọlọ́run ti sọ pé ní gbogbo ohun ká máa dúpẹ́ ló tọ́. Ẹ wo ẹni tó kú ti lọ. A dẹ̀ dúpẹ́ fún àwa tá wà láyé tí ayé ṣì wà fún wa àti tún gbogbo àwọn ṣùgbọ́n tó wà nílé ayé wa àti tún ṣe. Ẹ wò torí ẹni tó lọ ń tiẹ̀, ẹ̀ṣẹ̀ tí ó kú sí yẹn kò tọ̀nà, kò yẹ kí ó ṣẹlẹ̀ sáwa náà torí a ṣe l'opportunity àti ronú pìwàdà. Torí Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀, àfi kó ronú pìwàdà. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, bá ṣe ń kàwé wa tí àwọn òbí wa rán wa sí ilé ìwé bí ká wá kàwé, ẹ jẹ́ ká fojú sí ìwé wa ká dẹ̀ súnmọ́ Ọlọ́run. Ó ṣe kókó. Ó dá mi lójú pé ohun tó ṣẹlẹ̀ yìí á lè jẹ́ kí ẹ̀yin náà ní àtúnrò nínú ọkàn yín pé kí ẹ lè change for the better. Àbí brother?
Àmín, àmín. Bẹ́ẹ̀ni, thank you. Like my brother has rightly said, ṣe rí, mo kò fẹ́ gbà wá níyànjú ni wípé nírú nǹkan tó ṣẹlẹ̀, ẹ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ nínú ẹ̀. Ó ní ẹ̀kọ́ kan tí Ọlọ́run fẹ́ yọ jáde fún wa nínú ẹ̀. Ẹ jẹ́ ká wo nǹkan tí Bíbélì sọ nínú ìwé John 3:3. Bible sọ fún wa wípé Jésù sì dáhùn, ó wí fún wọn wípé lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, bí kò ṣe wípé a tún ènìyàn bí, òun kò lè rí ìjọba Ọlọ́run wọ̀. My brothers, ẹ ṣe jẹ́ ká fi ohun àtijọ́ sílẹ̀, ká gbé ìgbésí ayé tuntun. Ẹ jẹ́ kí kò ń ṣe pé kí a bí ènìyàn bí a ṣe bí wa nínú obìnrin, ṣùgbọ́n kí a di ẹ̀dá tuntun, ká rí Olúwa, ká rí Jésù Kristi bí Olúwa àti olùgbàlà wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, Gbogbo ohun tó bá ń jẹ́ ti ẹ̀ṣẹ̀, ẹ jẹ́ ká kọ̀ sílẹ̀ láti wákàtí ọ̀wọ̀ ẹ lọ. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ẹ jẹ́ ká fi kẹ́kọ̀ọ́. Please, my brothers.
Ẹ wò, ní kókó nǹkan tí à ń sọ ni pé kí ẹ fi ayé yín fún Jésù. Kí gbogbo àwọn nǹkan èérí, àwọn ìwà pálapàla, àwọn ìwà tí ò bójúmu tí ẹ̀ ń wù, kí ẹ lè fi sẹ́yìn. All things will pass away. Everything will become new in your life. Ẹ̀yin náà lè máa gbé ìgbésí ayé ayọ̀. Ìgbésí ayé tó jẹ́ pé nǹkan tí ẹ bá fẹ́ lọ́wọ́ Ọlọ́run lá ṣe fún yín. Kò sí nǹkan náà tí ẹ fẹ́.
Pastor, ṣe bẹ́ẹ̀ wá kí wa ni?
Bẹ́ẹ̀ni.
Ẹ máa lọ.
Onígbàgbọ́, ṣé mo lè béèrè nǹkan lọ́wọ́ yín?
Bẹ́ẹ̀ni.
Ṣé mọ́tò ló gbé yín dé ibà ni àbí ọ̀kadà? Ẹ dá nǹkan tí mo béèrè lọ́wọ́ yín náà. Tó bá jẹ́ pé mọ́tò ló gbé yín wá síbí báyìí, ayé onímọ́tò yẹn ò ní dá. Tó bá jẹ́ pé ọ̀kadà ni, ayé ò ní dá. I mean, gatekeeper tó ṣí gate fún yín gan tẹ́ fi wọ́ bí báyìí, ayé ò ní dá.
Oh God.
Now, you know what I want you to do for me? Now stand up and get body and get out of this place.
Ẹ ọmọ nǹkan tó dùn mí. I mean, nǹkan tó dùn mí lọ́rọ̀ yín ni pé àtijọ́ tẹ̀ ti máa ń wá síbi, ṣé mo pàtí fún yín ní irú chance tẹ ní ilé ní ṣá. Èní ta tún wá fún yín ní opportunity pé kẹ́kàn sọ nonsense tó wà lẹ́nu yín, ẹ tún sọ̀rọ̀ àná. Yeah, get out.
Now get your dirty, stinking, God-forsaken, devil's package body and get out of this place.
Iṣẹ́ ṣù.
It's just go.
Let's go, let's go.
Ẹ má kì í ṣinú bí o.
It is well, sir.
I mean, what's the meaning of all this rubbish?
All right, kò sí wàhálà. Bá mi jíṣẹ́ fún Honorable pé mo ti rí pé máa dẹ̀ máa get back sí wọn, máa pè wọ́n lórí fóònù. Ṣùgbọ́n.
Ẹ ṣé sà.
All right. Okay. Please, jọ̀ọ́ bá mi pè next person. All right. How are you? Jókòó.
Yes, sir.
Yes. Ajibade, right?
Bẹ́ẹ̀ni, sir.
Okay. Later.
Ó ti tán, sir.
You can go.
Ẹ ṣé gan, sir.
All right.
God bless you, sir.
Okay.
Ẹ ṣé gan. Yes, sir.
Ṣèbí nílẹ̀ Yorùbá, ẹ kú ewu ọmọ lágbọ́n tó ń kíyàn. Èwo wá ní tábániṣóyún tó ní tó bá bímọ kó ránṣẹ́ pè mí, dandan ni màá wá kí ẹ. Béèyàn bá wáṣẹ́ lọ síbì kan, appointment letter ni mo mọ̀ tán fún yàn. Kí ló jẹ́ encouragement letter tán wá múlẹ̀ ẹ lọ́wọ́ yìí?
Ẹ wo bọ̀dá mi, Ọlọ́run kúkú ṣe ìyanu. In fact, ọ̀rọ̀ orílẹ̀-èdè tí wá sún mi. Àdúrà lákùn máa fi ran àwọn olórí wa lọ́wọ́. Ẹ wo ọ̀rúngún tẹ̀ wá dàbí ọ̀rọ̀ olówó ọjọ́ kan ni tó gbọ́ lọ́dẹ tó ní kò gbúdọ̀ sùn, kò gbúdọ̀ wò, kò dẹ̀ gbúdọ̀ kúrò ń ta. Lóòótọ́ ọlọ́dẹ ò sùn, kò wó, kò kúrò ń ta. Ilẹ̀ wa mú olówó ọjọ́ kan tó pọ̀ lọ́dẹ pé kò mólè. Ṣé kó lọ fúnra ẹ kó lọ polè wa mú ni? Nígbà tẹ ní kéèyàn kàwé, téèyàn kàwé tán pẹ̀lú owó bíbí tẹ̀sán léèwé, tẹ́tù kà tán tí ò ṣiṣẹ́. Láì pé iṣẹ́ wa ìjọba pèsè iṣẹ́ ni, iṣẹ́ àwọn oníṣẹ́ àdáni á máa dààyàn káàkiri ni. Ẹ wò kọ́ ló ń ṣàánú wa ni o.
Daddy mi, lágbára Ọlọ́run ẹ dẹ̀ máa ríṣẹ́.
Àmín.
Àmín.
Ṣé nǹkan wà tá a lè jẹ?
Oúnjẹ. Wọn bá gàrí tó kù ni wọn mà ní kóun fi rónú. Ká tiẹ̀ rò pé bínú bá ti lè dùn, àní nídìí oúnjẹ mọ́ lálẹ́.
Than their state governor. Yeah, what up? Oh, fool, what up? How you doing? Káàbọ̀ o. Yeah.
Bàbá, kí ló ń ṣẹlẹ̀ lórí ilé yìí náà? Ó yẹ kẹ́ ti yọ gbogbo igi nonsense tó wà lára ilé kúrò. Ọdún mélòó lẹ fẹ́ fi kọ́lé mẹ́rin? Ó yẹ kẹ́ ti yọ gbogbo ìranù igi tẹ́ kó sí ara ilé náà.
Ah, à ń ṣiṣẹ́. Ṣé ẹ rí gbogbo igi tí ẹ rí tá a tò sí yẹn? Igi yẹn ló múlé dúró. Bí ò bá sígi yẹn, àwọn concrete tá a ṣe kò ní ríbi nágbára. Kò ní yẹ ká tó igi yẹn síbẹ̀. Gbogbo igi tí ẹ rí yẹn ló ń ṣiṣẹ́. Kì í ṣe 40 ọdún tí mo ti ń bá wọn kọ́lé kirikiri. Ó lé lógójì ọdún àti márùn-ún tí mo ti ń kọ́lé kirikiri.
Shut your trash! When niggas are talking, you keep quiet. You think it's easy? Back in the days in United States of America, àṣìṣe bẹ́ẹ̀ ni mẹ́. See, gbogbo abíyá mi báyìí ni owó ti mú. Apá mi òkè ló wà, so I can do anything. Mo lè shoot ẹ kó kú dànù. I don't care. I don't even want to care about your age. Tó bá lè ṣiṣẹ́ rẹ̀, drop it fẹ́ ló máa ṣe náà. Are you mad?
Ọ̀rọ̀ gíga ń sọ yìí.
Shut your trash and be a good listener.
Ẹ bá mi bẹ̀ ẹ́, ẹ bá mi ṣàlàyé fún àwọn òṣìṣẹ́ ní à ń ṣiṣẹ́ ní kọ́mọ́kọ́mọ́ kọ́mọ́kọ́mọ́ kọ́mọ́.
Bàbá, ṣé mo pé bí mo ṣe máa ń bá yín sọ̀rọ̀ ó yàtọ̀ sí bí ẹni ṣe máa ń bá yín sọ̀rọ̀? Mo kàn feel pé mo nírú yín ni bàbá ni o. Ah, now, ṣé mo nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe? Tó bá fi máa di ọ̀túnla, mo fẹ́ kẹ́ wó gbogbo side ilé yìí kó ti dé.
Káwọ́ kiri ajé alájé, owó olówó. Òun ní fọwọ́ mi ṣe nǹkan kí n tún fọwọ́ mi bàjẹ́ ẹ̀hún àárọ̀ ràn.
Mo gbowó lọ́wọ́ yín ni.
Òtútù owó ló mú mi.
Break this place down. Simple as that. Nǹkan tá a fẹ́ nìyẹn.
Bàbá, títí ọ̀túnla ẹ wó bẹ̀.
Ẹ̀yin ọmọdé yìí, akọ́kí tó kọ́ra jáde, akọ́kí tó kọ́ra jáde, akọ́kí tó kọ́ra jáde, báyìí kọ́ ẹ̀ kọ́ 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 sí ọjà. Ẹ̀kọ́ kí ni wọ́n lé fún mi ọjà lé. Ẹ̀yọ́ mi wà ní jẹ́ kékeré ọ̀rí wọ́n tí wọ́n ti gbọ́dọ̀ àti jẹ àti mu. Ẹgbẹ́ ọmọ ọmọ mi kẹfà á máa sọ̀rọ̀ sí mi. Èèmọ̀ yẹn sọ̀rọ̀ máa tẹ́ ìjà náà mi. Ìbọn mi báyìí ná, ẹ̀wọ́ ẹ̀ ṣe owó bíbá fún mi. Ẹ̀yin ọmọ ọ̀rá mi, ẹgbẹ́ ọmọ mi kẹyọ̀ ó ń ké lómi lórí mo dẹ̀ gbọ̀n. Irú kí wàá ní eléyìí torí ọlọ́run àti pé wọ̀ sí àti jẹun àti mu. Kúrú mọ́ ní ọ́fíìsì. Ẹ káàbọ̀ ṣàdúndé ní ṣá o. Ọmọdé yìí dà, Jídé! Jídé dà! Jídé!
Bàbá.
Ó sùn ni.
Ẹ mò ń rẹjú díẹ̀ nígbà táwọn workers ò ti dé.
Rẹ̀jú níbo? Wọ́n bí gbogbo bíbá ìṣe ní. Táwọn ọmọ tí ò tẹ́gbọ́n ọmọ orin sọ̀rọ̀ sí mi torí ẹ̀.
Ọ bàbá, èmi kọ́ ló yẹ kí n máa kó pákó àwọn tó yẹ kó máa kó.
Ìwọ jẹ́ bí wàá sọ fún ọmọ tó máa kó ó sọ́kọ̀ wọn kẹ́kọ̀ọ́ kan ọ̀kọ́ ni.
Òun náà ni mò ń sọ, ẹ má fi kanra mímì pé wọn ò tí ì dé, tó bá dé wọn á kó. Kí ni big deal bẹ́ẹ̀ sìn?
Ó dáa, spẹ́ẹ̀dì lórí òrókùn bẹ́ẹ̀ yẹn.
Ẹ máa kó bíi 15, 15, torí 25 dẹ̀ ní tẹ́lẹ̀, ṣé kó 10 kúrò mẹ́rin.
Mo kó lọlé, mo lọ fi mu gàrí, mo lọ fi jàmọ́ láṣú ni àpọ̀dà, mo kó lọlé. Tọ́wọ́ kákiri fún mi ọjà rẹ.
Bàbá máa ń sọ fún yàrá tẹ́ máa ń pa yìí.
Ẹ wo ni ọ̀gá ṣé ò sí o? Ẹ wo.
Bàbá, mi ò kí máa ń láìpẹ́ máa dánú bí mi. Ọlọ́run, Ọlọ́run, ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe dánú bíyàn lẹ́ẹ̀kan yẹn kò jẹ́. Kan ni òun ló jẹ́ ká gbàgbé nǹkan tó yẹ ká sọ fún yín wájú tá mẹ́.
Ẹ má bínú o, ẹ foríjì mi o.
Kọ́ máa bínú, tá a bá ń sọ̀rọ̀ ẹ máa máa ṣí fìlà. Ṣé kí ló kàn mí pẹ̀lú fìlà tẹ́ ń ṣí?
Ní ẹ yóò bá fìlà ṣíṣọ́ fi ń ṣẹ̀bẹ̀ tó bá jù yàn lọ.
Get out jàre, ẹ máa máa sọ pé ewu sẹ́yìn nìkan lè máa kọ́kọ́ ní irun funfun lórí ni.
Ṣé mọ nǹkan tó ṣẹlẹ̀? Ṣé mọ pé mo jù yín lọ? Because tá a bá ń sọ̀rọ̀ owó, mo ní owó àti mo lè ra gbogbo family yín. Ẹ mọ sí fìlà, kí ló kàn wá pẹ̀lú fìlà tẹ̀ ń ṣí?
Ṣé mo nǹkan tí mo máa sọ fún yín? Ẹ take time o. Mo ṣe ₦1 lè ń ná sórí ilé tẹ̀ ń wò yìí o. Ṣe rí nǹkan tó yẹ kí n fún yín lẹ́ẹ̀kan lélẹ̀? Ọ̀rẹ́ wa tó wà lamẹ́ríkà ló send kíní sí wa, àfi print ẹ̀ jáde. Nǹkan tá a fẹ́ gangan lélẹ̀. A fẹ́ kẹ́ kọ́ nǹkan báyìí, ẹ wo ibi tẹ bá.
Ẹ káàsán.
Wow! It's a lie. Bàbá yẹn. Who is this?
Papa J! Papa J! Jésù mi o. Jésù mi o. Jésù mi o.
Olúwa.
Jésù mi. Papa J!
Wọ́n yẹ ẹ̀ change ṣá, kí ló máa ń ṣe nígbà?
Ah, wá sí àwọn bàbá.
Kí ló ṣe ní? Ó láti jẹ́ pé Papa J wa kọ́.
Ẹ Bàbá J, ó dàbí ẹ gbéṣẹ́ wá fún bàbá yẹn àbí?
Níṣọ ẹ ṣé ẹ mọ bàbá rí ni àbí ṣé àwọn ọmọ yín ni wọ́n?
Ọmọ iṣẹ́ mi ni.
Shut
Ọmọọṣẹ́ àbí?
Actually, ìgbà tí mo ṣetán ní school, mo wáṣẹ́ káàkiri. Ìgbà tí mi dẹ̀ rí, mo dẹ̀ ti ní family láti ìgbà tí mo ti wà ní school yẹn, mo pé kí n wá nǹkan tó máa fi máa pawọ́dà kó tó di pé màá ríṣẹ́.
Fi bricklayer pawọ́dà.
Eléyìí ni the list nínú àwọn ilé tí a ní, and now we are no more interested in this. A fẹ́ break it down ká fi kọ́ ilé tó wà in vogue tó ń lò ní America. I mean, this is.
Ẹ̀yin lẹni lè.
Ẹ ibi ìyá kan kékeré ká kan wà máa sá pamọ́ sínú bí yìí ni. Ẹ láfítà tọ́rẹ́ mi wá send new building tó wà lamẹ́ríkà sàláwọ̀ pé kọ́ bá wó gbogbo side yẹn, so kí structure yẹn lè ó lè jẹ́ nǹkan tá a fẹ́ gangan gan.
You know wetin I dey look for, Pajeni? As e go change rárá, e just dey. I don miss you anyways, I don miss you, I don miss you.
Ẹ bàbá jẹ́ iṣẹ́ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀, kí la lè ṣe náà?
Jẹ́ ká kàn.
Ẹ you know what you do. Èmi ní káàdì lápò mi.
Ṣé kò ṣe lọ tuntun tó ti wà á dé tẹ́lẹ̀?
Ní nọ́mbà mi ló wà lórí ẹ̀. Do you have phone?
Ẹ mo ní fóònù.
Ẹ o máa ń load card sórí àbí?
Ẹ má worry, màá pè, màá pè.
Kí n bu dọ́là fún ẹ kó lọ fi recharge.
Ẹ má worry, ẹ má worry, màá
Ẹ má worry.
Like life rárá.
Ẹ bàbá, ẹ ṣe bá a ṣe sọ yẹn. Ẹ ah Bàbá Jẹ́.
Bàbá Jẹ́. It's looking good. Kò yàtọ̀ rárá rárá, just like I like that. Ẹ.
Ẹ ṣiṣẹ́ yẹn.
Ó dá o, mà Jídé. Iṣẹ́ o ti mọ̀ wọ́n rí. Wọ́n jẹ́ kí mo bá sọ̀rọ̀ pé tó ti wọ́n rí.
Àjọ lọ school.
Ó kàwé rẹpẹtẹ náà.
Bàbá J, eléyìí tí mò ń wò yìí ṣe ló dàbí ẹni pé nǹkan fojú ló ń jẹ. I know say you know book. Èmi mọ̀ pé o mọ̀wé àti gbàtà tí wà ní school, ah, you know book very well. Ṣebí na you. Promise tèmi máa wá ṣe ni pé ó ṣú ọ̀dọ́run, I go get job for you. Máa fún ẹ níṣẹ́.
Ẹ wo, my brother, ìkó tó ṣẹlẹ̀ kọ́ ni pé mò ń wáṣẹ́ gangan gangan tí màá ṣe máa gba owó oṣù. Ìyẹn kọ́ ló ń ṣe mí, torí owó oṣù yẹn ò lè dàbí kí n lówó bíi ti tẹ̀yìn. Ẹ wo bẹ́ẹ̀ ṣe wà, ẹ wo nǹkan tẹ̀ ń kọ́. Wo ìyá yín jẹ mí gan o, ẹ kàn lè má mọ̀ ní bùkátà pọ̀ lọ́rùn mi, ọmọ, ìyàwó, àbúrò, wọ́n wà lọ́rùn mi náà. Ìyà ń jẹ mí gan, ìṣẹ́ wà lára mi, ẹ̀kàn ní mọ̀ nítorí nǹkan táwọn ṣe ń ṣàánú mi nìyẹn. Wọ́n á ti wò mí pé ara ẹ̀ fresh, wọ́n mọ̀ pé nǹkan tó wà, nǹkan tó ń fèsì nílé ò easy. Èmi náà fẹ́ lówó bíi tiyín ni. Wọ́n ní.
Lówó bíi tiwa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bàbá J, nígbà táwa school gan, bó ṣe ń lọ fáwa, you know as e dey go for us. Àwa hard gan ni, hard die.
Wo, èmi gan ready àti hard torí lọ́wọ́ báyìí ìyà yìí ti pọ̀ jù, iṣẹ́ yìí ti pọ̀ jù. Àti mo ti ṣetán láti school tí mi ò ní nǹkan, mo dẹ̀ ní bùkátà rẹpẹtẹ, mo lábúrò, ọmọ, ìyàwó tí mò ń bọ̀. Ẹ wo ìyàwó ṣó lára mi ni o, tó gbé ojú mi kan máa ń dán. Nǹkan táwọn èèyàn ṣe ń ṣàánú mi nìyẹn. Bọ́ ẹ̀yin tẹ́ mọ bó ṣe ń lọ ni mo yẹn sọ fún yín pé ìyà ń jẹ mí, mo dẹ̀ fẹ́ lówó bíi tiyín náà.
Ẹ bàbá J, àwa ṣoògùn owó ni o. Yes, a ti fi plus kún.
Ẹ ṣùgbọ́n oògùn owó ni, owó oògùn àti lówó ẹ ṣe nǹkan fara yín tó dáa ni. Èmi náà fẹ́ ṣoògùn owó ni. Ó wà ní Bíbélì pé ewé àti egbò ìgbà téèyàn kan fọ́jú ńjọ́ kínní àná tí Jésù rí i pé àfojú ẹ̀ fọ́ lọ já ewé, ó ra báyìí, ó dẹ̀ fi ra lójú jẹ́dẹ̀ là. Èmi ewé àti egbò ní oògùn kọ́ nìyẹn.
Ẹ pásítọ̀, ìwọ ló máa fi ìyìn rere Jesus Christ sí.
Ìrere yẹn náà ló ní mo sọ yìí, tí ìrere tí èèyàn bá rí mi tí mo dúró tí mi lówó lọ, tí tó mo wá preach fún báyìí ṣe máa gba tèmi, tó bá rí mo park mọ́tò tí mo kọ́ ní gidi, tí mo wá sọ pé kó gba Jésù, pé nǹkan tí Jésù ṣe fún mi lélẹ̀, òun náà lè gbà. Ọlọ́run sọ pé "I will supply your needs according to his riches in glory." Gbogbo owó tó ní in glory yẹn, ó yẹ kémi náà ní nìyà.
So already láti ṣògùn owó.
Bẹ́ẹ̀ ni.
Máyọ̀wá tèmi tòótọ́ ẹ kú tọ̀nà. Ẹni bá mojú ògùn nípa bìnírè, ìwọ ọmọ owó ọba gbàjẹ́, àdúrà rẹ ọgbà kò ní sílẹ̀ fún.
Àmín. Àṣẹ.
Ọ ti bá sọ̀rọ̀.
Ah, àti sọ everything dénúdénú.
Ẹ wọ́n náà ti bọ́ ọ sọ̀rọ̀.
Bàbá, ó ti sọ fún mi.
Ọ sì ti fara mọ́.
Mo ti ṣetán.
Kò sí wàhálà, àdúrà rẹ ọgbà. Sọ níyà?
Ah, ìyá mi ò sí mọ́.
Ọmọ ńkọ́?
Ẹ bẹ́ẹ̀ ni, mo bímọ ọkùnrin kan.
Ọbímọ ọkùnrin. Kíra rẹ kú oríire, ọmọ rẹ lálò. Kí ni ń bọ̀ lẹ́rù? Láyà rẹ fi já. Kò ní bẹ̀rù sí i, ní tí ń bẹ́lẹ̀ yọ̀ lakú lọ.
Kò jẹ́ ń tọ́ fòyà sí rárá. Ọmọ wo àwọn mẹ́wàá, àwọn sẹ́ẹ̀tì 10 tí mo ṣe fún gbẹ̀yìn, ọmọ ẹni méjì péré ló kú. Kò sì ṣiṣẹ́ sẹ́yìn lọ́pàá wọn o. Ajẹ́pọ̀ yan kádàrá tí a ní o, ṣùgbọ́n mo gbọ́dọ̀ sọ fún ọ délẹ̀délẹ̀.
Ẹ ó dá mi lójú pé ikú kan kò ní pa ọmọ mi, bí kò ṣe yíyẹ.
Ọmọ tiẹ̀ lẹ́kú, ọmọ rẹ̀ lẹ́kú, ọmọ rẹ̀ lẹ́kú, mo ti rí nù. Ọ padà wáyìn, ń wà fún ọ ní nǹkan kan tó lọ rè fi kàn lára. Bọ́ba ti fi kàn lára báyìí, wọ́n lè fẹ́ mọ̀ ṣe bí ẹni fẹ́ mọ̀ ṣe ara tó máa lọ́kọ́ ìkan.
A máa ṣe kò yé mi, má fi kan lára, máa ṣe báwo?
Nǹkan tí wọ́n ń try láti sọ ni wípé a fẹ́ ṣe bí ẹni pé ó máa fẹ́ sick, as in bí pé èèyàn sick.
Ara ẹ̀ ò ní yá. So tára ẹ̀ ò bá wá yá, bàbá, ṣe pé títí títí tí láéláé ni ẹni pé kí wọ́n wá di kó di àgbàna sí wọn lọ́wọ́.
Irọ́, sickness tá à ń sọ yìí, bíi láàrin 7 days náà fẹ́ fi ṣiṣẹ́ yẹn, ò ní sickness yẹn.
Àárín ọjọ́ 7 ni.
Sickness yẹn máa wà.
Àárín ọjọ́ 7 péré ni.
So lẹ́yìn ọjọ́ 7 ara ẹ̀ á yá.
Ó yóò dáadáa.
Àyẹn ò lè gbà yẹn.
Àwọn mọ̀ ń pa ẹ̀ gidi. Bẹ́ẹ̀ ni bí yóò bá ti wá lọ, ajé wọlé rẹ nù kọ́ mọ̀ kájé mọ́ra.
Ẹ ṣé bàbá. Ẹ ṣe rí bàbá jẹ́ ìtẹ́ ìwò yìí, àwọn ilé òye kọ́ máa lówó. Ṣe rí nígbà táwa ní school, ẹ fi kò. Kò yẹ kó máa lówó. Àwa ẹ fi kò ni wọ́n.
Kẹ̀sí rẹ̀ fọkàn rẹ balẹ̀, ọtí wọlé ajé, ajé sì ti sùn.
Sórí àwọn àgbàbọ̀ wọ́n ní ìṣẹ̀bọ ní ṣe oògùn. Bí ẹ̀dá ṣe wáyé pò máa rí náà ló máa rí. Kádàrá ò ní yẹ̀ láláì má gbà. Bí ọmọkùnrin ò bá tí ì dópin ọbẹ̀, kò ní sinmi ẹran jẹ o. Bí ẹ̀dá ò bá tí ì wá dé òpin ìrìn àjò, ó máa gbìyànjú láti tẹsẹ̀ mọ́rìn ni. Ọlọ́run á wà pẹ̀lú wa.
Ẹ ṣé gan sir. Encouragement.
Báwo ni máa ń ṣe nǹkan báyìí? Ikùn ń bọ̀ gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹ wá fẹ́ máa tú lẹ́tà tó wà lẹ́tà fún níta gbangba. Ṣé gbogbo aṣọ lèèyàn máa ń sá lóhùn ni?
Èmi kàn rò pé ká tún náà nìkan tó bá mẹ́.
Ẹ̀ ká tún ká wá tún nínú ilé wa, ó better.
Kí ló fẹ́ wà ń bẹ̀? Tó bá wù kó wà ń bẹ̀ jàre, kò ṣe wà ń bẹ̀.
Jídé.
Kí ni?
Have you seen this?
Kí ni?
See! It's an appointment letter. Wo? Car. Ilé official house. ₦120,000 salary. Oh my God! Hey! Èmi lọ́lọ́ ṣe yìí fún. Babájídé. I didn't know you will honor me this way. Oh God! I didn't know you will honor me this way. You honor me so much. Thank you, Jesus. Babájídé, ah, ìyá ẹ ti tán. Olóhùn mi ò ṣe. Ah, ẹlẹ́dàá mi ò ṣe. Mẹ́ta lókun, mo dúpẹ́ lọ́wọ́ yín pé ìyá yóò gbé, pé ìyá yóò wá pẹ́ jù yín lọ. Ah, Ọlọ́run mà ṣe o. Ọlọ́run, mo dúpẹ́ o.
Ẹ pẹ̀lẹ́, brother Jídé.
Yes sir.
Ìyàwó yín ńkọ́?
Ó sáré lọ máṣọ tó máa fi pààrọ̀ wá ni.
Yeah. Ẹ má worry, ẹ jókòó, Jésù á gba àkóso.
Ẹ ṣé, ẹ ṣé pásítọ̀.
Pẹ̀lẹ́, mò ń bọ̀.
Hey.
God, there is power in the name of Jesus. Every knee shall bow. In the name of God, there is power in the name of Jesus. Every knee shall bow. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Olúwa o, ẹ̀mí mímọ́ o, ó yá, mò ń pa láṣẹ báyìí. Gbogbo àjòjì ẹ̀mí, gbogbo àjòjì ẹ̀mí nínú àgọ́ ara ọmọ yìí tó ń fa àìsàn, tó ń fa ìlè sọ̀rọ̀, tó ń fa káwo koko, Olúwa o, Ẹ̀mí mímọ́ ò, ó yá, máa lè jáde.
Àmín.
Ó máa jáde lọ bẹ́ẹ̀.
Àmín.
Ẹ̀yin lẹ pa láṣẹ wípé ẹ̀yin yóò bá àlejò, wọ́n sì fi ìbẹ̀rù borí sá jáde níbi kọ̀lọ̀fín wọn.
Oh yes.
Tó bá rí bẹ́ẹ̀, Olúwa.
Pásítọ̀, pásítọ̀, ẹ wò, ẹ wò, ó ti kọ, ó torí kọ, ó torí kọ,
Ah.
ó torí kọ.
Túndé, Túndé.
Ah!
Ah!
Túndé!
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 Yeah!
Túndé!
Ẹ gbà mí! Ẹ gbà mí!
Pásítọ̀!
Ẹ gbà mí!
Ẹ wo bàbá, ọmọ yín nìyẹn. Nǹkan tẹ́ sọ pé ẹ máa ṣe fún. Tí nǹkan bá ṣe tó fi kú tí ò jí mọ́, máa fọlọ́pàá gbé yín ni o. Tẹ́ ti gbọ́. Ni mo sọ yẹn.
Jíde, Jíde. Ẹ irú kọ̀tànkọ̀tàn rú wa rè. Ọlọ́mọdé ọ̀mẹ̀là, ọlọ́mẹ̀là kátakátá. Àá. Ṣé ìwọ gbọ́ bí ẹnìkan tẹsẹ̀ bodò tí ó tún mọ́ kígbe òtútù bí? Ọ̀ ajá wá gbé nǹkan rẹ. Tọ́ra rẹ jẹ́ pé.
Mi ò kí ń like kí máa ṣe iṣẹ́ lórí BlackBerry. Bí screen yẹn ṣe kéré yẹn, ó kàn máa ń mójú dùn mí ni kí ẹ máa lọ gbàgbó láti kékeré.
Gbàgbé dey miss.
Ẹ má gbójú bọ̀rọ̀ fún wọn, ọ̀daràn ni wọ́n, ọ̀daràn gidi gan.
This is Inspector Ajibike from State CID. Oh, that's that.
Iṣẹ́ ọ̀rọ̀ ẹ̀rín o, iṣẹ́ ọ̀rọ̀ ẹ̀rín, ẹ gbọ́ o. Bàbá aláwo yín tó fẹ́ pa mí lọ́mọ.
Ẹ̀yin náà ni adé àpótí ẹ jẹ́ pẹ̀lú wa. So, gentlemen, gentlemen, listen to me, please. So, máa fẹ́ kẹ́ ẹ respect ara yín. Kẹ́ tẹ̀lé mi ká lọ sí station so that you will explain yourself better. So, let's go. So what? Ṣé
Ọ̀gá mi rè.
Nigeria State.
Ẹ ra sà.
How are you?
Inspector Ajibike from State CID.
Okay, mo ti rí yín. Ó surprise ẹ pé ó rí mi bí.
Bẹ́ẹ̀ ni sà.
Má jẹ́ kó surprise ẹ. Gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, mo fẹ́ kó mọ̀ pé set up ni. Oh yes, ọlọ́pàá ẹ máa gbọ́. Ẹ mo kàn need láti rọra ṣe àlàyé fún òun níbi ká tó dé police station ni.
Okay.
Màá fún yín ní details tá a bá dọ̀hùn.
Okay, sir.
Àwọn boys tó ń wò yìí, ọmọ bíbí inú mi ni wọ́n. Oh yes. O ti mọ̀ wọ́n láti bàtẹ́ ti wà ní school.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n náwó bí ẹlẹ́dà, bí ẹni tí ò ṣiṣẹ́. Ẹ tún finish. Mo bá wọn, wọ́n náwó. Bó bá jẹ́ wípé time tí wọ́n wá bá wọn wípé o fẹ́ máa pẹja bíi tiwọn kọ́ máa fún ẹlẹ́ja jẹ. Ìgbà tí wọ́n introduce ẹ pé àwọn ṣẹ́ṣó ni, àwọn ṣògùn owó ni, gbogbo ẹ̀ ni mo mọ̀ sí o. Mo dẹ̀ ń fẹ́ kó yé ẹ pé set up ni. Wàá rí wípé after that náà ni ó padà ríṣẹ́. Iṣẹ́ tó padà rí kò ṣẹ̀yìn àwọn méjèèjì látọ̀dọ̀ mi. Ìgbàgbọ́ ẹ ni mò ń dánwò. Ìgbàgbọ́ ẹ làwọn náà ń dánwò. Nítorí pé tí a bá dánrú ìgbàgbọ́ báyìí wò, àní mèèyàn Ọlọ́run. But mo bẹ́ẹ̀ dúpẹ́ pé ó wà lára èèyàn Ọlọ́run. Nítorí tó bá jẹ́ lómi ní ọ́fíìsà, ìgbà tí wọ́n padà bá ríṣẹ́ páwọn ríṣẹ́ yẹn, á ní kàn díṣẹ́ wọn mú ipò òun fẹ́ ṣògùn owó ni.
Yes, of course, of course.
But tí yẹ ò rí bẹ́ẹ̀, ó ní òun ò ṣògùn owó mọ́, ó níṣẹ́ yẹn tóun rí ó ti tẹ́ òun lọ́rùn. So má rí àwọn boys bí enemy ẹ̀, ọ̀rẹ́ ẹ̀ gangan ni wọ́n jẹ́. Àwọn ní ìmùlẹ̀ ọ̀rẹ́ téèyàn ń pè ní mùlẹ̀. Mo fẹ́ kó fà wọ́n mọ́ra.
So ẹ̀yin gangan ni onígbàgbọ́.
Onígbàgbọ́ òdodo ni wọ́n gẹ́gẹ́ bí a ti ṣe bí wọn.
Ẹ dúró ẹ, but daddy, ọmọ mi wá ń kọ́ tó fẹ́ kú, kí ni?
Baba J, ṣe rí ti tọmọ yín yẹn, set up náà ni.
Àwa kàn wò pé bí bàbá yẹn ṣe fún yín nìkan pé kẹ́ fi kan ọmọ yín lára yẹn, tọmọ yẹn bá ti ń sick, tẹ́ tún wá ríṣẹ́ ní the fifth days, mo mọ̀ pé ara yín máa máa gbọ̀n, ẹ máa máa sáré láti sọ pé, "Ah, kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀?" Ẹ má worry, ara ọmọ yẹn máa yá. Wàhálà yẹn àfi ń dọ́gba gbọ̀n yín wò ni. Seriously, kò sí nǹkan kan tó máa ṣe ọmọ yín. Kẹ́ lè mọ̀ pé àwa gan fúnra wa onígbàgbọ́ làwa náà, ara ọmọ yín máa yá.
Ẹ kò sí wàhálà. Ẹ wo, ẹ officer, kò need more.
No, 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 no. I need láti ṣiṣẹ́ wa bíṣẹ́. So let's go, let's go, let's go.
Ìyẹn ò ní ká má bá wọn dé police station.
Let's go, let's go.
So ẹ kíra yín, ẹ kíra yín.
Papi Joe.
Bàbá J.
Mr. Man.
Ẹ kò lè tó yẹn mọ́. Ẹ take it easy.
Ọlọ́pàá, daddy mi máa sọ pé ta ni ènìyàn Ọlọ́run, àwa gan àwa lè ènìyàn Ọlọ́run.
Ẹ ènìyàn Ọlọ́run náà pọ̀.
So ẹ̀yin ni onígbàgbọ́.
Onígbàgbọ́
Yes, I should celebrate.
All right, ẹ jẹ́ lọ, ẹ jẹ́ lọ, ẹ jẹ́ lọ. All right.
Ẹ jẹ́ máa lọ. That is life. That is life. Why?